Lábùkù kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Ẹ mọ̀mọ́ kan sọ nǹkan kan, wọ́n ní tán gbádùn jù nú orin tán ń gbọ́ yìí, wọ́n ní kò ju ijó ayé bọ̀bọ̀ lọ.
Àwọn àgbàdo orin.
Ìran wọ́n ní tán gbádùn jù, ṣé ẹ mọ̀ pé èèyàn máa gbádùn nǹkan lóríṣiríṣi?
Bẹ́ẹ̀.
Wọ́n wá fi jù ṣe wọn láwọn ò gbádùn Orin, ṣùgbọ́n wọ́n ní táwọn gbádùn jù ń bẹ̀ kò ju àwọn ijó ṣèdí bẹ́ńbélé táyé bọ̀bọ̀ jó yẹn lọ.
Wọn láwọn ò gbádùn orin. Táwọn gbádùn jù.
Tó ẹ kú ìnáwó fìlà.
Àwa nìyẹn o.
Ẹ kú ìnáwó fìlà.
Àwa nìyẹn o, Aláàjì.
Ẹ̀mí yá lò ó.
Àmì Ọlọ́run.
Tí Olúwa bá ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, ẹ bá wọn tó sara ilé ìtọ́jú eléyìí lọ.
Bẹ́ẹ̀ ni. Àmì Ọlọ́run.
A máa wẹ mọ́tò yín.
Àmì Ọlọ́run, Aláàjì.
Jésù Kristi Olúwa wa.
Àmì. Màmá àtọ́ní àbá aṣàdúrà sí àwọn Kátólíìkì mi wọn.
Ẹnìkan ní a Aláàjì, ṣé bàlájì lẹ́yìn ẹ̀ ń dákọ̀ Jésù, bó ṣe Jésù ìwà ṣe tiwa ni. Mo like Jésù gan abẹ́ mọ̀.
Ah, gbogbo ọ̀nà ni o.
Tó ẹ̀yìn irú fìlà ìbò ẹ ti ra fìlà yìí náà?
Aláàjì, ẹ bẹ́ẹ̀ tí kí mi fún ìnáwó.
Ok, kí n fi bí ẹ ti rà á lẹ̀.
Ẹ fi mú ti ra
Ó ti tán, a jẹ́ pé ẹ̀mí á lò lẹ́ẹ̀kan sí.
Àwọn fáǹsì ló ṣe fún mi, wọ́n dẹ̀ forúkọ mi sí.
Ẹ wá já pàtẹ fún fáǹsì tó ṣe fún yín.
Àpàtẹ fún wọn.
Pé wọ́n ti ẹ̀ wò yín sùnsùn, wọ́n appreciate sí ọwọ́ yín.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ rí, kò sí tó dáa tó kàn fáǹsì appreciate sí ọwọ́ yẹn.
Bẹ́ẹ̀ni.
Kéèyàn tó rò pé kí la lè fà ayé bọ̀bọ̀, ẹjẹ́ akọ ayé bọ̀bọ̀ síwájú fìlà.
Bẹ́ẹ̀ni.
Ó dàbí ọ̀rọ̀ àwọn tí wọ́n bá fẹ́ fẹ́mi mòore ẹlòmíì, wọ́n wá lọ gbé onítàn, wọ́n á lọ gbẹ́gi ẹ̀ léèrè.
Wọ́n lọ gbégi ẹ̀ léèrè, bẹ́ẹ̀ni.
Wọ́n wá lọ gbé sórí tàbí kan.
Bẹ́ẹ̀ni.
Ẹ kí àwọn aráalé kan lè mọ̀ pé agúnlẹ̀.
Ọ̀rọ̀ tẹ̀ sọ, Aláàjì, ọ̀rọ̀ wà mẹ́kún wọ́n á gbégi ẹ̀ léèrè.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tá a dé tí mo lọ Ògbómọ̀ṣọ́. Ó ní kankan tí mo ti máa ń rí bọ̀, àwọn tá a jọ lọ gẹ́tọ́jọ́ Ògbómọ̀ṣọ́ wọn rí.
Ẹ̀yin dẹ̀ ti máa ń rí tẹ́lẹ̀.
Mo ṣe débẹ̀ náà, mo ti notice ẹ̀. Oríta àwọn tó wá jẹ́ Ògbómọ̀ṣọ́ àbútá máa ń bẹ̀, oríta kan àtàn pè ní Takí, wọ́n gbé statue Akíntọ́lá síbẹ̀.
Ìyẹn baba Ládòkè Akíntọ́lá.
Ládòkè Akíntọ́lá. Gbogbo àti má tún wá kọjá ń bẹ̀, mo mọ́ ra àwọn wèrè méjì tó máa ń jókòó mi statue yẹn. Ó wá di
Ṣé wèrè yẹn náà, ṣé wọ́n gbẹ́ wọn léèrè ni?
Rárá, wèrè Èèyàn làwọn.
èèyàn làwọn. Wèrè méjì.
Bẹ́ẹ̀ ni. Ó wá di ọjọ́ kẹta, mo wá sọ pé ẹ wá o, kí ló dé tí àwọn wèrè tán ń dòrú mú bàbá Akíntọ́lá, wọn fẹ́ jẹ́ kí wọ́n gbádùn sọ́wọ́ wọn ni?
bàbá
Ọ̀rọ̀ mi bá di ẹ̀rín wọn ni àìwọlé lẹ́yìn wọ̀ tó gbé dé nísìn. Pé mo ní ṣe àwọn àtijọ́ ta mo tẹ́ àwọn onímọ̀ ṣe máa ń jókòó síbẹ̀ nìyẹn. À mo ló dá o, ẹ ti láwọn tó tún ń sọ èrè bàbá Akíntọ́lá, àwọn kan náà gbàṣẹ́ nìyẹn.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn ni mo fi máa ń sọ fáwọn èèyàn pé àfikọ́ lọ́mọdé aya wèrè.
Àmì o.
Torí pé a ti sọ̀rọ̀ yẹn rí lórí ètò pé ìlú téèyàn bá ń gbé, èdè ibẹ̀ náà ni wèrè tó bá ń bẹ́ lu yẹn, èdè ìlú tó bá wà náà ni ó máa sọ.
Ni ó máa sọ o.
Tẹ́ bá rẹ tó ya wèrè lẹ́kọ̀ọ́, mídẹ̀ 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 ni ó pọ̀ jù ní ọ̀rọ̀ ẹ̀. Tẹ́ bá sì rí àwọn wèrè ti Ìbàdàn, wọ́n lè sí èsì pé nǹkan sí ọ, ó ti yé yín.
Ìbàdàn
Eléyìí tó wá le jù ni pé mo rí wèrè kan ní Saudi, wàláì tàláì, èdè Lárúbáwá náà ló sọ. Àfikọ́ ló má jẹ́ kí yẹn ya wèrè.
Àmì Ọlọ́run.
Torí pé ìlú tẹ́ni yẹn bá wà, èdè ìlú yẹn náà ni ó fi máa display wèrè rẹ̀.
Ìlú ẹ̀ ló máa jà fún.
Àfikọ́ lọ́mọ jẹ́ aya wèrè.
Àmì Ọlọ́run.
Wọ́n ní tí ò bá ní tayé nínú, ọmọ ìkókó ò ní ya wèrè.
Kò ní ya wèrè, bẹ́ẹ̀ ni.
Tí ò bá ní tayé nínú.
Bàrí fi kọrin, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, Bàrí fi kọrin.
Bàrí fi ẹ̀ ta ló tó fi ẹnìkan náà tó sọ̀rọ̀ yẹn, ẹni tí ò bá ní tayé nínú, ìkókó ò lè ya wèrè.
Bẹ́ẹ̀ ni. Bàrí fi kọrin.
Ẹ wọ̀rọ̀ ikú Mohbad, ta ló wà nílẹ̀? A máa lọ sórí ọ̀rọ̀ Dàrúsà.
Ọlọ́run fẹ́ fi ikú Mohbad fi tú àwọn àgbààgbà ìlú láṣìírí ni. Àwọn tá à ń rí bí èèyàn gidi láì mọ̀ pé apanilẹ́kúnjayé ẹ̀dá ni wọ́n. Ọlọ́run fẹ́ fi ìwẹ̀ tú wọn láṣìírí.
Tó ẹ̀yin yẹn wa, kó má bàa di pé bóyá a máa gbára wa lásìkò.
Bẹ́ẹ̀ni.
Àbí bóyá àwọn kankan bẹ tó máa di wa ọdún wa ń celebrate fìlà ayé bọ̀bọ̀ lẹ́nìí.
Àbí o.
Àmọ́ ìyẹn ò ní ní pé ká má ṣe àwọn ètò tó yẹ ká ṣe.
Àgbowó ẹnjìnà Akínọlá láti ètò Àti ètò kejì, bẹ́ẹ̀.
Wọ́n wà lẹ́nu iṣẹ́ nìyẹn. Nígbà kọ́ọ̀lù wọn bá jáde, bá wọn lè lọ́nà sáìtì kan làwọn àtàwọn èèbó àwọn.
Àwọn àtòyìnbó wọn.
Tó ẹ̀yin yẹn wa, ẹ má gbàgbé pé mo sọ̀rọ̀ kan fún yín. Ọlọ́run ní jẹ́ ká níṣòro.
Àmì Ọlọ́run.
Ṣùgbọ́n tá a bá rí ẹnikẹ́ni tó níṣòro, babaláwo kan bẹ tí mo polówó fún yín látọ̀yọ́, bàbá ẹlẹ́yọ̀ ti ìlú Ọ̀yọ́. Mo sọ fún yín pé wọ́n ṣe àjọ̀dún kan, ó dàbí kan sọ pé yẹn wọ inú ilé agbára, wọ́n ṣẹ̀ wá jáde. Jíjáde tí wọ́n jáde yẹn, Pẹ̀lú agbára àwọn bàbá wọn tí wọ́n jogún, àṣẹ ń bẹ lẹ́nu wọn bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ìdí nìyẹn tá a fi sọ pé ẹnikẹ́ni tó bá ní spiritual problem tàbí ẹnikẹ́ni tó bá ní ogun kan tó ń yọ lẹ́nu, ẹ pé bàbá ẹlẹ́yọ sírú àsìkò yìí, kẹ́ ẹ dẹ̀ sọ irú nǹkan tó bá ń ṣe yín, kẹ́ ẹ sọ fún wọn ìpè ẹ̀yin náà fẹ́ ìwúre látẹnu wọn, ẹ dẹ̀ ṣàlàyé àwọn problem tẹ́ bá ní. Ẹ rí i pé agbára ó sì wà nílẹ̀ Yorùbá. Bàbá ẹlẹ́yọ tìlú Ọ̀yọ́, fún gbogbo nǹkan tó bá ti jẹ́ spiritual problem, bóyá lórí ọmọ, lórí aya, lórí ọkọ àbí lórí anybody, ẹ pè wọ́n. Abẹ́ báyìí pé kankan bẹ tẹ́ ń face tí ó dùn mọ́ yín nú, tẹ́lẹ̀ fẹ́ kí bá yín lo agbára tìbílẹ̀ láti fi yanjú ẹ̀, ẹ já gbé bàbá wọlé.
Mo kí gbogbo etí tó ń gbọ́ mi pẹ̀lú ojú tó ń wò mí jákèjádò káàkiri gbogbo àgbáńlá ayé. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbà. Mo kí yín pé ẹ kú dédé àkókò yìí o. Orúkọ èmi tí mò ń bá yín sọ̀rọ̀ ni Olóyè Olúwatóyìn Ẹgbẹ́dòkun, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ẹlẹ́yọ láti ìlú Ọ̀yọ́. Mo gbàládùra fún yín pé gbogbo ojú tó ń wò mí lónìí, ojú ọ̀hún ò ní fọ́. Fún àǹfààní ìwọ tó wà ní inú ìṣòro èyíkéyìí, ó ṣeé ṣe kó jẹ́ pọ́wọ́ ayé ni, àbógun ayé, àbí ogun ìdílé èyíkéyìí tí bá ń bọ ọjà àbí tí bá ń dọ̀ láàmú, àbí àìsàn ara kan ni ló ti gbé káàkiri, ló ti gbìyànjú káàkiri, ló rọ́nà àbáyọ, má fira rẹ ṣeré. Pe nọ́mbà mi jọgbọ́, pe nọ́mbà, má fira rẹ ṣeré o. Gbogbo èyíkéyìí ogun tó bá lè wọnú rẹ̀, àìrí náà ni, àìrílò ni, ogun ayé ń dà mí láàmú ni, ogun ìdílé ni, pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi rèé fún àǹfààní ìwọ tó bá fẹ́ pè mí: 09060300508. Lẹ́ẹ̀kan sí, 09060300508. Lẹ́ẹ̀kan sí, 09060300508. Àdúrà yóò gbà, ojú òní tì yín, ojú àsákì ríbi, ojú àwòdì kí rọrùn, ojú yín ò ní ríbi. Gbogbo ibikíbi tí ẹ bá ti ń wò mí, ojú tẹ́ fi ń wò mí, ojú ọ̀hún ò ní fọ́. Àárí ná àárí lò, gbogbo ayé ò ní lù fún yín jó, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wá sí éèpà kí mo ṣèyí fún kò ní jẹ́ ti yín o. Fákan ló ní sùn sórí ọwọ́ làmú kawó, kùrùkẹrẹ làásùn bàtà ẹfẹ̀, ìpàkọ́ làáfíà tó darẹ́gẹ́ sẹ́nu. Adífá fún Ọ̀rúnmìlà gbénú àwùjá bí ọ̀pá ìrífi olúbámidí mo bá dí ológbòsẹ̀sẹ̀ mo bá bisẹ̀ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà tó lóun ó bèlè dùnmọ̀rì gbìtẹ́, aṣọ rẹ̀ gbójútú ni. Nínú ọkọ̀ nínú ẹ̀sìn lọmọ sẹ́rẹ́ yóò yọ tiẹ̀ sí dán mọ́mọ́. Ẹni tí ó sàn kú, ayé ò ní kà yín mọ́ wọn o. Ẹni tí ó yàn kú, ayé ò ní kà yín mọ́ wọn. Má gbẹ̀yìn, má gbẹ̀yìn làgbà lérí ìdún, ẹ̀yìn lẹ́gbẹ̀yìn ọ̀tá yín o. Yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀ o.
Tó bí o ṣe jẹ́ nìyẹn, tá a bá tún bí ayé bọ̀bọ̀ léèrè sí i.
Mo ti gba wúre kẹta. Mo mọ̀ pé mo ti múra sílẹ̀ pé bí mi, mo gba wúre kẹta lónìí straight away.
Ọkàn yín ti wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Straight winning.
Mo gba straight winning ní over 4.5 bí Crystal Palace ṣe na Man U lánàá 4-0.
mẹ́ta. Ẹ̀dùn náà, bóun náà ṣiṣẹ́ náà.
Ẹ wọ́n gba náà ni. Ẹgbẹ́ tí tẹnìkan bá bẹ́ẹ̀ nìkan bá ṣubú, tẹnìkan ó dà. Bá ṣe nà wọ́n ní 4-0, inú Chelsea ń dùn.
Inú Chelsea ń dùn.
Bẹ́ẹ̀ni.
Ẹ tí Chelsea náà bá pàdé wọn tán náà, Chelsea náà 4-0 nǹkan.
Wọn tẹ́ lè pàdé mọ́.
Wọn lè pàdé mọ́.
Tí season yóò fi parí, wọn lè pàdé mọ́.
Ṣé wọn ìgbà final ni?
Wọn kò sí final. Èyí tí gbogbo eléyìí ó ju final lọ, torí Chelsea bó ṣe ń gba tẹ́lẹ̀, àwọn ìtùrùbẹ́ kò sí òpù fún Chelsea mọ́, torí wọ́n wà ní lórí table 12 náà wà.
Ẹ̀dùn náà.
Chelsea ti gba gba gba, wọ́n ti dé 7 báyìí, so Chelsea máa lọ gbá Europa League next season.
Ṣé ìtàn gbá lọ́wọ́ ìwọ̀n kì í sí kọ́ọ̀pù mẹ́?
Àkọ́pù wà ń bẹ̀. Arsenal àti City ló ń jà sí cup báyìí.
Lókè.
Ṣùgbọ́n ìtàwọn yòókù ń jà fún ẹ tó máa gbá Champions League next season àbí Europa. So ká ní Man U win lánàá ni.
Ẹ ń bá wà lọ́wọ́ ọ̀sàlẹ̀ kò ní lè gba Champions League.
Ká ní Manchester United win lánàá ni, wọ́n máa gun orí Chelsea. Wọ́n ní ó wà possible pé wọ́n máa play Europa League. Wọ́n bá ti wọ́n ti lose báyìí, wọ́n lè bá Chelsea mọ́. Chelsea àgbà Europa League.
A jẹ́ pé bí tẹnìkan bàbá jẹ́, tẹnìkan ò ní dá.
Bó ṣe rí lọ́rọ̀ ọ̀rọ̀ Mohbad nìyẹn pé winning point làwa wà, straight winning làwa wà.
So a jẹ́ pé gbogbo ẹ bá fẹ́ ṣe kínní, àfi kéèyàn join winning team.
Winning team ni.
Winning team dẹ̀ la wa.
Ọlọ́ọ̀dẹ ni.
Tó adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Adúpẹ́ o.
Gbogbo ẹ̀yin yẹn wa, a kí yín káàbọ̀ sórí ètò ilé orí ọ̀rọ̀ Dàróṣà, ibi tá à ń lọ nìyẹn.
A kí wọn lẹ́ẹ̀kan sí. Bó tẹ̀ jẹ́ pàlà jíjẹ́ káyà sórí ọ̀rọ̀ bọ́ọ̀lù díẹ̀.
Ẹ gbọ́dọ̀ àbẹ̀ sí ń sọ àfi bí ká mọ̀ kú mẹ́mọ̀. Grandma láti Amẹ́ríkà, wọ́n ní ayé bọ̀bọ̀, ayé bọ̀bọ̀ kú iṣẹ́ o, ó máa gba mẹ́dà lọ́dọ̀ mi fún àdúrótì àti ọgbọ́n tí ò mú jáde lórí ọ̀rọ̀ Mohbad.
Wọ́n ṣe o ma.
Ẹ pàtẹ́wọ́ fún grandma lamẹ́ríkà.
Bó tẹ̀ jẹ́ pé wọ́n fi meat pie wa ránṣẹ́ lánàá.
Ah, kí ló dé?
Grandma ṣe meat pie nínú kitchen. Inú kitchen ni grandma ti gbọ́ program. Grandma dẹ̀ ń bake pie lọ́wọ́. Ayé bọ̀bọ̀ dẹ̀ ń kí grandma kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́, látàrí pé màá rí pie tèmi.
Ẹ bó lẹ ṣe á mọ̀ pé grandma ń ṣe pie náà kitchen?
Mo mọ̀ ní mi àti grandma àjọ sọ̀rọ̀.
Ẹ ń gbọ́. Ẹ̀ ń gbóòórùn pie grandma.
Wọ́n ní kitchen làwọn wà o, àwọn dẹ̀ fún àwọn mọ́lẹ̀ sí pálọ̀, àwọn dẹ̀ ń ṣe pie àwọn lọ́wọ́. Program kejì, grandma làwọn ti parí pie báyìí, wọ́n sì fi ránṣẹ́.
Ẹ àjẹpá àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, wọ́n ti wá láwọn fún yín mẹ́dà mẹ́dà tó ju pie lọ.
Àdúpẹ́ o. Ojú pie lọ.
Akí grandma lamẹ́ríkà àti grandma ní UK.
Àkí gbogbo lé.
Àti gbogbo ẹ̀yin mummy wa.
Bẹ́ẹ̀ni.
Because ọkàn grandma, àwọn kan àwọn mummy, àwọn kan àwọn daddy.
Alájì jẹ́ mọ́ pé nínú àwọn silent listener náà, máa ní grandma ń bẹ̀. A máa ní grandfather mẹ́nu àwọn silent listener wa, àwọn silent watcher wa.
Bẹ́ẹ̀ ni. Òótọ́ ni o.
Gbogbo wọn làkì pọ̀.
Àtòkì yín ìyẹn nípa àtòkì silent watcher nìyẹn.
Bẹ́ẹ̀ni.
I want to talk on Falana. Okay. Ẹ̀yin yẹn, má gbàgbé o, donation tá a fẹ́ ṣe fún bàbá mi àsìkò yìí gan-an ló tiẹ̀ wáyé ká jáde tán. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olówó nínú wa ní QH Radio Family, ẹ̀jọ̀ afẹ́kẹ́ jáde tán o.
Ojú òní tì yín o.
Ojú òní tì yín. Àwọn èèyàn tí Ọlọ́run bò láṣìírí náà ni wọ́n bá wọ́n ti ṣe tiwọn o. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olówó nínú wa lókùtà ń retí.
Ọlọ́run á pèsè.
Ọlọ́run á dẹ̀ pèsè fún yín.
Àmín Ọlọ́run.
Ṣùgbọ́n àwọn èèyàn tó jẹ́ pé àwọn náà ní, ṣùgbọ́n wọn ní tó yín, wọ́n ti dá sí i, but owó yẹn, ọ̀nà ẹ̀ sì jìn.
Ó jìn.
Owó yẹn ò tí ì rìn. À ń retí ẹ̀yin tó jẹ́ pé gbìgbìgbì gẹ́gẹ́ lè máa fi dá sí i. Lágbára Ọlọ́run, ojú òní tì yín.
Àmín Ọlọ́run.
Torí ibi tọ́rọ̀ yìí ń lọ yìí, tẹ́ bá ń gbọ́ ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ibẹ̀ gangan la wà yìí tó ayé gbẹ̀ngbẹ̀. Ẹ kí àwọn ará lè.
Aláàjì ní ká kí àwọn ará ilé o. Àwa ń gbapá bíi à ń kí gbogbo ilé pátápátá pé ẹ ká alẹ́ láti apá bí yìí.
Ibi ọba jọ̀sán ńkọ́?
Lọ́wọ́ sàn ibi tó láti apá bíi ọwọ́ alẹ́ la wà.
apá bí ni, Alẹ́ la wà.
So ibi tó bá já sí ní gbogbo bí àwọn tó bá ń gbọ́ wa kán di tí wọ́n mú.
Kónkálukú mú tiẹ̀ ń bẹ̀.
Bẹ́ẹ̀ni. A kí wọn o, akúṣẹ́ látàárọ̀ títí di àkókò yìí, akúfọmọnìyàn ṣe, ẹkú ìfẹ́ tí ẹni sí iléeṣẹ́ QH Radio, ẹkú ìfẹ́ sí ẹni sí iléeṣẹ́ wa, ẹkú ìfẹ́ tí ẹni sọ alágbára Ọlọ́run, Ọlọ́run nípa náà fi àárín wa.
Àmín.
A tún ti dé lórí ètò yín, ètò wa o, ètò Current Affairs. Orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọlágbájú, ṣùgbọ́n mọ̀ sí ayé Canadian mo fẹ́ lò lálẹ́ ìbáyìí.
Ìtẹ̀ fẹ́ lò lálẹ́ yìí.
Fẹ́ lò lálẹ́ inú ìgbẹ̀yìn kan.
Bó wàá ní visa àwọn èèyàn tí ti promise wọn?
Very soon níṣẹ́ pé Situation country la àwọn ṣe ń wò lọ́wọ́ báyìí, à ń balance gbogbo ẹ̀ pọ̀.
Ẹ máa release visa. Ok, ẹ kàn Tó a jẹ́ pé ló kọ gbogbo àwọn sàbẹ.
Bẹ́ẹ̀ ni.
Torí ó ti ṣẹlẹ̀ náà nìyẹn.
Ó ti ṣẹlẹ̀ ní Aláàjì.
Ló kọ gbogbo àwọn sàbẹ QH Radio tá a jọ ń tukọ̀, ayé gbẹ̀ngbẹ̀ olórí àwọn sàbẹ, gbogbo wa láti wà tó wà ní kalẹ̀ báyìí. Àwọn áńgẹ́lì náà lè ti sọ̀kalẹ̀ sínú stúdíò.
Bẹ́ẹ̀ ni o. Àwọn áńgẹ́lì ọ̀run.
Wọn ní kò ní í ṣe wò.
Bẹ́ẹ̀ ni.
Ẹ káàbọ̀ sórí ètò ilé kan sí.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Kẹ́ẹ̀dẹ̀ bá mi kí ayé gbẹ̀ngbẹ̀ pé fìlà yẹn ẹ̀mí á lò ó.
Àwọn ti kí mi lórí first program àti Bẹ́ẹ̀ ni.
Ok, wọ́n ti kí yín. Ọ̀rọ̀ tá a gbé wá tá a ní ká jọ fojú wò gangan, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìyá àti bàbá fún wa, àfi kí ẹ jáde tán yányán lórí ọ̀rọ̀ yìí látàrí wípé kẹ́ ẹ bá wa dá sí i. Òun náà ni ọ̀rọ̀ Dàrúsà. Dàrúsà fúnra rẹ̀, ó ti kọ́kọ́ fi ẹnu ara ẹ̀ sọ wípé òun lòun embalm Mohbad. Ó dẹ̀ ṣàlàyé pé kò ń ṣe pé òun lọ kọ́ kínní yẹn school. Ó sọ débi pé kò ń ṣe pé bóyá ẹnìkan ló kọ́ òun. Ó ní ṣùgbọ́n lásìkò ìgbà tí dádì òun kú, kó tó di pé gbogbo àwọn dé, ó lóun rí i pé local embalming òun ni wọ́n ṣe fún dádì òun. Ó ní ibẹ̀ ni òun ti kọ́ kínní yẹn tóun fi mọ bí wọ́n ṣe ń ṣe embalm. Ok, yàtọ̀ fún yẹn, ìyàlẹ́nu tó wá jáde gangan òun ní ìgbà tí wọ́n sọ pé wọ́n pàdé ara wọn ní police station, tí wọ́n ní nígbà tí wọ́n déwájú àwọn ọlọ́pàá, ọ̀rọ̀ tí Dàrósà ti sọ tẹ́lẹ̀ wọ́n ló padà kó jẹ. Ó wá di nǹkan tó sọ pé òun gangan kọ́ lòun embalm. Ẹ dẹ̀ rántí pé ìgbà tí wọ́n ní Davido send 2 million sí wọn lásìkò tí Mohbad kú, bàbá Mohbad láwọn ní kẹ́kọ̀ọ́ yẹn fún Dàrósà. Dàrósà wọ́n ló fáwọn ní 1 million nínú owó yẹn láti lọ́ọ́ fi ṣe fence orí ilẹ̀ tí Mohbad ní ní Kòròdú. 1 million tó ṣẹ́kù ní Dàrósà ní òun fi ra pósí. Bó ṣe wá di pé àdúrà ni ó tún wá embalm Òun ni kò yé wa. Ṣé ẹ mọ̀ pé ẹni tó gbé Mohbad sínú pósí, onítọ̀hún ló máa dáhùn fún bí ọrùn Mohbad ṣe kán? Ẹ rántí pé bígbà tí yẹn kọ 7 ni wọ́n ṣe kán Mohbad lọ́rùn sínú pósí yẹn. Dàrósà tó lóun lòun ra pósí, ó sọ débi pé òun ò mọ nǹkan kan nípa ọrùn ẹ̀ tó kán, ó ní ṣùgbọ́n òun lòun ra pósí. Ọ̀rọ̀ dé àgọ́ ọlọ́pàá ń sìn. Dàrósà sọ pé òun kọ́ lòun tó ẹ̀ ń bá wọn ládùúrà ni. Àdúrà náà dẹ̀ tẹ̀rí sí i bí ìgbà tí wọ́n gbé ẹrù ńlá léèyàn lórí. Àdúrà ní òun lòun ẹ̀ ń bá mú lóòótọ́. Ǹjẹ́ ṣé àdúrà náà ló gbé Mohbad sí abẹ́ stẹ́ẹ̀pù ni? Torí gbàtà ní bàbá Mohbad dé, bó ṣe ń sunkún bọ̀ abẹ́ step, abẹ́ staircase, ibẹ̀ náà ni wọ́n ti bá òkú ọmọ yẹn. Àdúrà dẹ̀ sọ pé bẹ́ẹ̀ ni òun lòun ẹ̀ ń bá mú Mohbad. How come? Báwo ló ṣe máa ẹ̀ ń bá mú ọmọ ẹ̀yẹ́ ẹ̀ tójú ẹ̀ẹ́dẹ̀gbà tó dẹ̀ ń lè wò báyìí? Dàrósà ní statement tí wọ́n lòun kọ, ọ̀rọ̀ tí wọ́n lòun release orí social media ńgbà yẹn, ó ní òun kọ́ lòun kọ síbẹ̀ o, pé wọ́n ti háàkì péèjì òun. Ta gángan lẹ́ni tó ń kọ́ wọn ní àwọn irọ́ ńláńlá tí wọ́n ń frame yìí náà? Èèyàn wo gan ló dàbí producer àwọn tó ń kọ́ wọn pé n tó kàn sí ni pé ẹ lọ́ máa ju àwọn irọ́ ńláńlá tí pé àrírú ẹ̀ rí, ẹ lọ́ máa jù síta? Wọ́n ju irọ́ síta débi wípé wọ́n nígbà tán pé bàbá Mohbad gan ilé ọtí ló wà. Ìránṣẹ́ Ọlọ́run, ṣé wọ́n kàn nìkan máa parọ́ láti máa fi da ìdájọ́ yẹn rú ni, àbí kílẹ̀ rò pé ó ń ṣẹlẹ̀? Kókó ta fẹ́ fàyọnú ọ̀rọ̀ ni pé Dàrósà tó ti wá sọ pé òun lòún ẹ̀ bá mú tẹ́lẹ̀, ó sọ̀rọ̀ yẹn ní December ipe bóun ṣe mọ̀ nípa local embalming òun ni ti dádé òun tó ṣẹlẹ̀, bóun dẹ̀ ṣe ṣe ti Mohbad náà nìyẹn. Dàrósà tó ti sọ pé òun lòun rapó sí, ṣùgbọ́n òun mọ̀ nǹkan kan pa bí ọrùn Mohbad ṣe kán, ló wá tún di pé Dàrósà lòun kọ́ lòun embalm mọ́ wọn ládùúà ni. Ọgbọ́n wo àti òye wo làdúà ní? Àdúrà tó jẹ́ pé kò yẹ kí ẹkún gan jẹ́ kó lè ríran rí nǹkan kan débi pé wàá wá bẹ̀rẹ̀ tí ọmọ ìyá ẹ̀ wàá máa embalm ẹ̀, wàá dẹ̀ la ojú sílẹ̀ máa embalm ẹ̀. Lórí ọ̀rọ̀ tí Dàrósà sọ, ibẹ̀ là ń lọ o. Ibi tá a lè ti fẹ́ bára wa sọ̀rọ̀ nìyẹn pé kí ni nǹkan tẹ́ ẹ rí sí i. Ọ̀rọ̀ tí Dàrósà sọ yìí, ó ti ń rìn káàkiri tó ti yan fanda tó dẹ̀ rẹ́rìn bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ń ló fa àwọ́ọ̀dù tí wọ́n gbélé ra wọn lọ́wọ́ àti Dàrósà àtàdúrà àti ìyá Mohbad. Gbogbo wọn rẹ́rìn bí ìgbà tó jẹ́ pé Mohbad ò tiẹ̀ kì í ṣe fámìlì wọn. Ẹ̀rín yẹn gba ẹ̀kẹ́ wọn débi pé ẹ gbọ́dọ̀ sọ pé ìyá Mohbad gan ló bí Mohbad tó kú. Ṣé ká sọ pé owó tán promise wọn ló ń dùn mọ́ wọn nínú ni, àbí ti kíni? Lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, inú àdúrà ń dùn, inú Dàrósà ń dùn, inú ìyá Mohbad ń dùn. Ó wá dàbí ìgbà téèyàn ń dunnú pé òun ti rẹ́yìn ọ̀tá ẹ̀ lórí gbogbo àwọn nǹkan tí Dàrósà sọ yìí. Ọ̀rọ̀ tó ti sọ pé òun lòun ṣe tẹ́lẹ̀, tó tó wá ní kò ń ṣe òun lòun ṣe mọ́, ẹ dákun, kí la lè sọ nípa ẹ̀? Níta gbé wá lórí ètò rèé o, ayé gbẹ̀ngbẹ̀ ọ̀rọ̀ rèé o.
Ọ̀rọ̀ rẹ̀ rẹpẹtẹ. Lẹ́ẹ̀kan sí, a kí gbogbo ilé pátápátá pé a kú àsìkò yìí. Ibi tí màá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni àwọn agbófinró wa, àwọn ọlọ́pàá àti ọlọ́pàá ni o, àti CID ni o, àti àwọn tí wọ́n investigate lórí ọ̀rọ̀ yìí ni o, àwọn ni màá kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi lé lórí.
Ok.
Nítorí pé látàrí ọwọ́ tí wọ́n ti fi mú case Mohbad láti ilẹ̀ ló jẹ́ kó rí báyìí títí dòní. Ọwọ́ tán ti fi mú case Mohbad ló jẹ́ kí ọ̀rọ̀ tẹ́lẹ̀ sọ tẹ́lẹ̀, wọ́n á jáde wọ́n á sọ pé àwọn kọ́ làwọn sọ mọ́. Látàrí ọwọ́ tí wọ́n ti fi mú case Mohbad ni. Nínú ọ̀rọ̀ tí grandma sọ pé ọmọ mínísítà tí wọ́n pa.
Tí grandma sọ yẹn.
Tí grandma sọ. Ẹ̀yin náà ẹ wo under hours tí wọ́n ti lọ arrest ọkọ ẹ̀.
Wọ́n ní within.
Wọ́n ti lọ seal ilé wọn pa.
Kódà wọ́n níbi iṣẹ́ náà ti lọ mú ẹ tó jọkọ̀.
ọkọ Ẹ wá wo oṣù tá a ti ń bọ̀rọ̀ Mohbad bọ̀.
Ǹjẹ́ tó bá jẹ́ pé ọjọ́ tí Mohbad kú, tó bá jẹ́ country gidi la wà ní, tó bá jẹ́ state gidi la wà ní, tó bá jẹ́ pé àwọn tó ń govern wa, tó bá jẹ́ pé wọ́n govern wa dáadáa ni, ọ̀rọ̀ ò ní rí báyìí. Ọ̀rọ̀ yìí ló mú mi rántí orin tí pẹ́ Alhaji náà máa rántí àwọn orin tó ti pẹ́ ni tó ní ẹ if you be governor, govern us well. If you police, police well well, no dey take bribe, rule us well. Mr President, yes, ó ní kí Mr President kó rule wa dáadáa.
Kó rule wa dáadáa.
Kí Mr Governor kó govern wa dáadáa. Ó ní ìwọ tó bá jẹ́ policeman, ó ní police well well, no dey take bribe. Ṣùgbọ́n tá a bá wo àtìgbà tí wọ́n bá di ti kú títí di àkókò yìí, kí ló farahàn wípé àwọn ọlọ́pàá wọn gba owó àbẹ̀tẹ́lẹ̀? Kí ló farahàn pé wọ́n gba bribe?
Torí
Nítorí pé tá a bá ní ká sòótọ́ ọ̀rọ̀, àwọn ọlọ́pàá wa wọn àṣìṣe wa bí iṣẹ́.
ọ̀rọ̀ náà.
Àwa tá a sínú iṣẹ́ ọlọ́pàá gan, àmọ́ tó yẹ kán ṣe tí wọ́n ṣe.
Ẹlòmíà ní tábà tiẹ̀ ní kó ń da òun mọ tó ń lè ṣe.
Àmọ́ ibi tọ́rọ̀ ti mẹ́hẹ tó yẹ káwọn ọlọ́pàá ti dìde tí wọ́n dìde. Bí mo ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pé ijọ́ tí Mohbad kú, ipa wo làwọn ọlọ́pàá kó? Èèyàn mélòó ló wà nulẹ̀ nígbà tí Mohbad kú tí wọ́n ti mọ́lé títí di àkókò yìí? Àwọn tí wọ́n sí níbi incident ni wọ́n ń tì mọ́lé. Ǹjẹ́ ṣé wọ́n tiẹ̀ fi ọjọ́ kan invite Wùmí sí police station rí pé àwọn fẹ́ fi ọ̀rọ̀ wá Wùmí lẹ́nu wò títí di àkókò yìí? Ǹjẹ́ ṣé wọ́n tiẹ̀ fi ọ̀rọ̀, ṣé wọ́n tiẹ̀ sọ wípé àwọn invite Àdúrà, Dàrúsà, DJ Bami àtàwọn tó wà nílé sí police station rí pé kí ló ṣẹlẹ̀? Torí ẹ̀ ń tán pa yìí, Nigerian artist ni, olókìkí ni tí gbogbo èèyàn mọ̀. Ipa wo ni ìjọba kó, pàápàá jùlọ ìjọba ìpínlẹ̀ Èkó?
Níbi tí ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀.
Tá a bá ní ká sọ ọ̀rọ̀ níbi tọ́rọ̀ wà, ìdíjútì ló jẹ́ fún ìjọba ìpínlẹ̀ Èkó nígbà tí nǹkan bá ń ṣẹlẹ̀ sí ọ̀dọ́ báyìí tí wọ́n gbé ẹsẹ̀ kankan, wọ́n kó ipa kankan. Nítorí ẹ̀ mo ṣe máa ń sọ fáwọn ọ̀dọ́ wípé àwa ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwa Yorùbá, àti ìmọ̀ nǹkan tá à ń ṣe títí di àkókò tí mò ń sọ̀rọ̀. Aláàjì ló ṣe mú mi sọ nígbà tí mo wà ní Ògbómọ̀ṣọ́, ó láwọn ọ̀rọ̀ kan tí mo sọ lórí tébù tí mo wà. Àwọn tó dẹ̀ wà ń bẹ̀, wọ́n dẹ̀ resist ọ̀rọ̀ tí mo sọ.
Ìyẹn l'Ógbómọ̀ṣọ́.
Weekend tí mo wà níbẹ̀, Saturday, wọ́n ń dìbò chairman, local government chairman.
Ok.
Alhaji, wọ́n ń dìbò local government chairman.
Ní ọjọ́ Sátidé ló bọ́ sí àbí?
Ǹjẹ́ mọ̀ pé fún gbogbo ọjọ́ 3 tí mo wà l'Ógbómọ̀ṣọ́, mi ò rí iná sójú báyìí, àfàwọn tó bá tan generator. Kí ni mo wá fẹ́ fà jáde ni pé mo dẹ̀ ń rí àwọn ọ̀dọ́ tó ṣì ń jà lórí pé chairman báyìí ló máa wọlé, chairman ilé ẹ̀kọ́ ló máa wọlé, wọ́n ń jà lójú títì. Mo wá sọ fáwọn tájọ jókòó pé ẹ tó máa sọ pé Nàìjíríà ò dáa, ẹ má jà tán ra wa o, Nàìjíríà ò lè dáa. Wọ́n ní kí ló dé tí mò ń ṣe pé mo ní pílà Àbíjà kọ́ ní Nàìjíríà o, mo ní ọ́fíìsì tí Tinubu jókòó sí kọ́ ní Nàìjíríà o, Aso Rock kọ́ ní Nàìjíríà, àwa ara wa báyìí ní Nàìjíríà.
Àwa gan ni.
Ǹjẹ́ àwọn tó ń jà yẹn ṣá finá sùn rí àbọ̀ finá jí? Ìjọ òun náà ti finá sùn kan, ìjọ òun náà ti finá jí? Kán lọ sílùú mi, káwọ́ bí iná ṣe ń tàn nínú kọ̀rọ̀ yàrá ẹlòmíì, gbogbo inner street inú àdúgbò ẹlòmíì iná ń tàn níbẹ̀. Ṣùgbọ́n gbogbo àwọn tó jẹ́ area tó jẹ́ state nínú Ògbómọ̀ṣọ́ kò sí iná kankan. Aláàjì, ó ní kidnapping ṣe wà very easy láti kidnap àwọn èèyàn Nàìjíríà.
Torí tó bá ti di pé òkun ti kùnlẹ̀ everywhere, kí ló tún ṣẹ́kù?
Ẹ lè rẹ́ tó ń bọ̀ lọ́ọ̀kan láago 7 ká tó sọ pé aago 8.
Ah. Àbí náà máa sọ̀rọ̀ aago 10 alẹ́.
Àwọn ọ̀dọ́ tèmi dẹ́ expect pé gbogbo police station yẹ kẹ́ máa attack wọn ni pé àní kò sí bò sẹ́ ẹ̀.
Àwọn náà tó ń pariwo chairman báyìí ní kó wọlé.
Tán bá gbé governorship campaign wa, ó yẹ kẹ́ attack wọn pé a fẹ́ campaign kankan mọ́ sẹ́ ẹ̀, nítorí pé ẹ ṣe kankan. Àwọn ọ̀dọ́ náà ló máa sáré jáde láti lọ́ọ́ máa campaign torí pé wọ́n fẹ́ gba 5,000 naira.
Ah. Wọ́n tiẹ̀ ní tẹlomi ò tó bẹ́ẹ̀.
Wọ́n ń gba 2,000, wọ́n ń gba ₦1,000. Alájà, àwọn ọ̀rọ̀ tí mo sọ lórí tébù yìí táwọn yẹn ń sọ fún mi pé táwọn bá rírú àwọn yẹn báyìí tí ó mọ sọ̀rọ̀ báyìí, ó dà pé Nàìjíríà lè change.
Ṣẹ́gbọ́n nǹkan? Ṣẹ́gbọ́n nǹkan? Ṣẹ́gbọ́n nǹkan?
Nítorí ẹ̀mí mi sọ̀rọ̀ báyìí ni pé èmi ti kúrò nínú ìlú, mo ti mọ̀ bí ìlú mi ṣe rí.
Ojú yín ti rí.
Ẹ ti mọ̀.
Mo ṣe ń sọ wípé gbogbo táwọn agbófinró wa ń ṣe yìí, wọ́n tó ṣe látàrí pé àwọn ọ̀dọ́ wa àmọ́ tá à ń ṣe, aláàjì. Níbi táwọn ọ̀dọ́ kan bá ti ń dìde wípé àwọn ń jà fún justice for Mohbad, àwọn ká máa fà sẹ́yìn látàrí àtẹnujẹ wọn.
àwọn ká máa fà sẹ́yìn.
Òun ló ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Wùmí àti Mohbad báyìí. Àwọn tó ń jẹ́ ti Wùmí, èmi ò bú wọn support Wùmí o. Ǹjẹ́ kí lẹ fẹ́ achieve pé ẹ̀ ń support Wùmí? Ǹjẹ́ ẹ ti ẹ̀ bí Wùmí rí pé ta ló pa Mohbad?
Pé bí a bá tiẹ̀ wá support ẹ̀, jẹ́ ká mọ̀ ta ló pa Mohbad.
Tábà tiẹ̀ support ẹ̀, ta ló pa Mohbad? Youth mélòó ló jáde láti sọ nípa ọ̀rọ̀ Mohbad àbí nípa ọ̀rọ̀ pé kí ló ṣẹlẹ̀ sí Mohbad?
Torí tọrọ kọ́bọ̀.
Youth mélòó ló kóra wọn jáde láti lọ sí governor's office láti lọ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Mohbad, wípé ohun táwọn ọlọ́pàá ń ṣe lórí ọ̀rọ̀ Mohbad yìí kò tẹ́ wa lọ́rùn?
Pé ẹja lọ fẹ̀hónú hàn. Kò tẹ́ wa lọ́rùn o.
Youth mélòó ló jáde?
Tẹ́ wa lọ́rùn o.
Ṣùgbọ́n ohun tẹ́ mọ̀ rí táwọn youth mọ̀ jáde sí lórí social media, alájí, á máa pààyàn lẹ́kún pé ṣọ́dọ̀ Nàìjíríà náà lélẹ́yìí. Egbìnrin ọ̀run kú níjọ́ wo, ẹ wá lọ ń sọ̀rọ̀ nípa ẹ̀ wípé ẹ egbìnrin ọ̀run tó kú ẹ kò dáa, ẹ ọmọ omi ní igbá kan Ó ṣoògùn, ó ṣoògùn kinní kan, ó ṣoògùn owó, ó ṣoògùn kinní kan.
Àkàn ló ṣoògùn owó ni.
Ǹjẹ́ kí ló kàn yín nípa àfẹ́sẹ̀ tó ti kú?
Àbí?
Ǹjẹ́ ṣé tó kàn nìyẹn?
Onítọ̀hún ti bá tiẹ̀ lọ.
Ó ti bá tiẹ̀ lọ. Èyí tó yẹ káwọn ọ̀dọ́ Nàìjíríà face, wọ́n face ẹ̀. Nígbà tí former president Buhari sọ pé Nàìjíríà youth are lazy, èmi rí ọ̀rọ̀ yẹn dì mú o. Àwọn sọ pé ohun tó sọ òótọ́ ni, Nàìjíríà youth are lazy, ṣùgbọ́n àwọn Nàìjíríà youth tó wà ní diaspora, aláàjì, wọ́n ń ṣiṣẹ́ takuntakun.
Hey, níṣẹ́ kárakára.
Nàìjíríà youth tó wà ní diaspora, wọ́n ń ṣiṣẹ́ takuntakun, ṣùgbọ́n àwọn Nàìjíríà youth tó wà Nàìjíríà, Alhaji, 90% Nàìjíríà youth tó wà Nàìjíríà ò serious.
Tó wà lé nínú Nàìjíríà gangan. Even kí Buhari gan tó sọ bẹ́ẹ̀, òun ló mọ nǹkan tó rí.
Òun ló ṣe jẹ́ pé àwọn governors wa, wọ́n ń ṣe bó ṣe wù wọ́n. Wọ́n á lo 4 years wọn, wọ́n á lọ. Àwọn á lo 4 years tán, wọ́n á fi develop family tàwọn, gbogbo family wọn, wọ́n máa kó wọn lọ sí Amẹ́ríkà. Ó tọ́ ni, Alhaji. Mo wà ìgbà tí mo ní mo travel sẹ́ni, mo rí àwọn kankan tó wà lapses tí mo ń sọ fáwọn youth àjọ jókòó pé fine, kọ́ lọ́ọ́ fọ̀rùn kẹ́ former governor Akala, ẹ ló ṣe nǹkan sógbó mọ́ṣọ́ dáadáa, ó kọ́ hospital. Mo ní Olúwa ṣeun.
Ọ̀ àdúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún yẹn.
Mo ní ẹ wá wo bí tá a jókòó sí báyìí, iwájú ilé Akálà la jókòó sí. Mo ní ẹ wo gbogbo àdúgbò ìkiri, ta ló ní iná? Ilé Akálà nìkan ní iná wà tán plant 24/7, wọ́n lo plant ilé Akálà. Ètò wa shock mi jù, ẹnìkan wá sọ fún mi pé ṣé mo rí bírí tó wà ní ọ̀kan yẹn o, nínú entrance yẹn o, ibi tán sí Akálà sí nìyẹn. Ìjọ Friday tó kù àlátàgbà àdìbò chairmanship tán wọlé tán jáde, wọ́n mú mi wọ́n bẹ́ẹ̀ pé kémi náà wà lọ fojú lóúnjẹ. Alájì, mo débẹ̀, àwa tá a jókòó nínú òkun tá a jẹ́ alààyè, ooru mú wa. Bọ̀bá tán mú mi lọ sínú ilé Akálà níbi tán sí pẹ̀lú plant AC 2.5 horsepower náà gbé síbẹ̀, wọ́n tán AC sílẹ̀ ń bẹ̀.
Wọ́n tẹ̀sùn ta ni.
Kókó ọ̀run kó máa gba èsì sára. Bẹ́ẹ̀ ni ibẹ̀ mo ti sọ fún àwọn àtàjọ pé youth Nàìjíríà àti ìmọ̀ tá à ń ṣe, òun ló wà lórí ọ̀rọ̀ Mohbad Alájì. Youth Nàìjíríà, wọn bá ti yẹ̀pọ̀ ọ̀rọ̀ ìjìnà látàrí pé tá bá pariwo jáde, àwọn ọlọ́pàá máa sit right. Alájì, tá bá pariwo jáde, àwọn ọlọ́pàá máa sit right lórí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká imagine báwo ni Darusa ṣe jáde ní December tó admit pé ipe ìwọ ló embalm òkú.
Fúnra ara ẹ̀. Ìwọ ló lè ra pósí.
Ìwọ ló ra pósí.
Wọ́n ní ọrùn ètò kan kọ́ olóòmọ kankan pa yẹn.
Olóòmọ kankan pẹ̀ bọ́, ìwọ ló embalm, ìwọ ló ra pósí. Now ìwọ sọ pé ọ̀rọ̀ ọgbà yẹn wọ́n á kàkáǹtì ẹni. Alájì, ìbéèrè tèmi kọ́kọ́ fẹ́ béèrè ni pé ṣé èèyàn máa ń kọ́ṣẹ́ ọjọ́ kan mọ́ṣẹ́ ọjọ́ kan ni?
Ìyẹn ò possible. Ọjọ́ kan.
Ṣé èèyàn lè lọ kọ́ télọ̀ lọ́jọ́ kan kó dẹ̀ ní pé òun ti mọṣẹ́?
Kó wá lọ́jọ́ iná ló fẹ́ mọ gbogbo ẹ̀? Rárá.
Ṣé èèyàn lè jókòó sínú mọ́tò pé ah, bẹ́ẹ̀ ṣe ń wà mo mọ̀ o, ká gbé e lọ́wọ́, yóò lọ wà para ẹ̀ ni?
Inú mi ni.
Dàrúsà wa sọ wípé nígbà tí wọ́n bàbá òun kú, tí wọ́n ṣe local embalming fún bàbá òun, lòun mọ̀ bọ́ ṣe ṣe local embalming. Local embalming ló wá mọ embalming ṣe tó fi ṣe embalming tó fi ṣe tó fi ṣe embalming tí Mohbad tẹ́rọ dẹ̀ bẹ́ẹ̀ pé òkú èèyàn ló dúró tì.
Tó dẹ̀ perfect ẹ̀ ti fòwú sí límú fi sí létí. Abẹ ẹ wá gbé ẹ̀dẹ̀ wọ sábẹ́ staircase.
Alhaji, wọ́n ti ń ṣe tipẹ́. Nínú ọ̀rọ̀ tí Mohbad sọ pé ẹ ti ń ṣe lé, ẹ ti ń ṣe tipẹ́ tó lẹ máa fi dópin. Kì í ṣe Wùmí nìkan ló bá wí, Wùmí àtàwọn tí mẹ́ni wọ́n ti ń ṣe tipẹ́ ni. Gbogbo tó ti ń ṣe tipẹ́ yìí, ta ló ń jẹ́ lọ́ọ̀yà wọn? Lọ́ọ̀yà Fálànà náà ni. Ẹ jẹ́ ká imagine pé Mohbad kú, Alhaji, wọ́n gbókùú Mohbad lọ sí police station. Kí làwọn ọlọ́pàá ṣe?
Wọ́n gbókù wá police station, ẹlẹ́lẹ̀ fún police report, wọ́n dẹ̀ tún gbé òkú kúrò ń bẹ̀ láti police station.
Ah.
Ẹ̀ẹ́dẹ̀ question wọn, ẹ̀ arrest gbogbo àwọn tó gbé òkú wá síbẹ̀.
Kẹ́ẹ̀tì ẹ̀ lè mọ tagan ló.
Pé ta lẹ pa, ta ló pààyàn, kí ló ṣẹlẹ̀?
Tòkútòkú.
Tòkútòkù, ẹ̀ẹ́dẹ̀ tún fi wọ́n lẹ̀ kàn máa lọ. Àdẹ̀sọ́ ipa lọ́lọ́pàá alájì lórílẹ̀‐èdè Nàìjíríà, oníkálukú ló ń ṣóore ààrẹ, ọlọ́pàá ò ṣọ́ yẹn o. Ọlọ́pàá orílẹ̀‐èdè Nàìjíríà, àpò ara wọn ni wọ́n ń ṣọ́. So ẹ tó bá sọ pé police is your friend, ó tanra ẹ̀ ní o.
Tó.
Ẹ tó bá lórílẹ̀‐èdè Nàìjíríà tó bá ní police is your friend, ó gbé rẹ̀ ní gógó ni o, ó dẹ̀ gbé rẹ̀ handicap. Ìwọ tó bá yẹ pé state ló fẹ́ gbé, má rí ọlọ́pàá as your friend lórílẹ̀‐èdè Nàìjíríà, torí gbogbo tí yẹn ti fojú rí ebó náà ló ń ṣẹlẹ̀ yìí. Báwo ni Darosa ṣe máa sọ wípé àdúrà ló ẹ̀ ń bá mu òkú?
Ọ̀rọ̀ yẹn.
Ṣé àdúrà ṣó lọ kọ́ṣẹ́ ń bá mi ni?
Àbí báwo ló ṣe mọ̀
Ṣé lọ Nàìjíríà ò ṣiṣẹ́ mọ́ ni tẹ́fìlà àdúrà ló ẹ̀ ń bá mu òkú? Àwọn ọlọ́pàá òdẹ̀ lè ti àdúrà mọ́lé dá sí mu mẹ́ta ní àdúrà ló ẹ̀ ń bá mu òkú, àdúrà dẹ̀ tún lọ lé.
Ẹ káalẹ́ o, mọ́mí wa, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ní lákọ̀ọ́kọ́, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ohun yín ẹni yẹn.
Bẹ́ẹ̀ni mà, bẹ́ẹ̀ni mà.
Adúpẹ́ lọ́dọ̀ ẹ ní sàárẹ̀ o.
Àmín mà.
Ayé bọ̀pọ̀ ẹ̀dẹ̀kú àbọ̀ náà.
Àyè ìgbègbè.
Yes ma, ẹ ṣeun ma, àmín mà.
Àmín.
Ayé bọ̀pọ̀, ẹ̀yin méjèèjì náà ló dáàbò, Ọlọ́run á máa palẹ̀ àtàkùn.
Àmín mà.
Àmín, àmín.
Ẹni kémi náà sáré torí láti àná tẹ́tí bẹ̀rẹ̀ ètò ẹ̀gbọ́n mi ráyè mi ì tí ì lọ ojú òní náà lọ London, alọ́wọ́ match Chelsea àti West Ham.
Ẹ ṣeun ma.
Àti ayé ọ̀bọ̀ ti dìkan náà.
Bẹ́ẹ̀ ni, 5-0 winning side la wà, over 5.5 bẹ́ẹ̀ ni.
5-0.
5-0 ni.
5-0 láìsí ní gbogbo àtàwọn ọmọ ẹ lẹ́tà.
Ẹ ṣeun. Ok ma. Yes, ma'am.
Anyway, nǹkan tí èmi náà fẹ́ sọ, ayé bọ̀bọ̀ náà ti sọ something like that wípé tó bá jẹ́bi tí òfin ti ń ṣiṣẹ́, kí ni nǹkan tí wọ́n ń bò, kí ló ń bò tó lè jẹ́ pé òkú kú, ẹ̀ẹ́dẹ̀ pé àwọn authority ẹ̀ ṣe bọ́ ṣe máa ń ṣe ẹ wá ẹ̀ bá irú right wo ni, either local or international, ọ̀fẹ́ òsì ẹ̀ embalm, kí ló lè fà á? Tó ó ní pé wọ́n hide nǹkan nìyẹn tí wọ́n fẹ́ kí àwọn ìjọba rí. Tó jọba ṣe yẹn, tí nǹkan bá ṣẹlẹ̀, ó yẹ kó kọ́kọ́ pe ọlọ́pàá, kó pe ìjọba, ọkọ̀ báyìí ti ṣẹlẹ̀ o. Nírú Lẹ́kì yẹn, wọ́n tiẹ̀ máa ní ibi tán lè ẹni tán lè pè kíákíákíá tí wọ́n dẹ̀ máa pè pé nǹkan báyìí ti ṣẹlẹ̀, wọ́n dẹ̀ mọ nǹkan tí wọ́n máa ṣe. Then number two, ní tó tún lè jẹ́ kí àdúrà tó ṣe irú tó ṣe òun náà ní nǹkan ti promise ẹ̀.
Ok.
Defense five dání, mo wo defense dání ẹ, mo wo defense program yẹn lórí YouTube tí ayébọ̀bọ̀, bóyá ayébọ̀, bóyá làjì lè sọ pé bí àdúrà ṣe dé òkè wọn, wọ́n kọ́kọ́ sọ fún pé 10 million ọlọ́mọ àṣẹ wá lóníṣẹ́.
Ah.
Then gbogbo ẹ̀ náà, ní tó wà lọ́kùn ẹ̀ ní wọn bá fún ní 10 million, bá fún ní 1 billion, ó yẹ kó sọ wípé láyé tó bá kúkú máa pa èmi náà ló máa pa mí. Ó ti pa olóore mi.
Kí ló wá ní kó máa.
Kí ló kù fún mi? Tó bá pẹ́ tó fi máa pa èmi nìyẹn, ìjàkadì yẹn làwọn èèyàn máa gbọ́. Wọn kò tiẹ̀ wá jẹ́ níbo kó tí wàá fọgbọ́n ṣe, kó dẹ̀ pè yóò tiẹ̀ wá pè bàbá ẹ̀, kó wá pe authority, nǹkan báyìí báyìí ti ṣẹlẹ̀ ní ṣoṣoṣoṣo house o. Àwọn ọlọ́pàá náà kàn máa rí wípé ó dé, ṣùgbọ́n gbogbo kinní yẹn náà, òun náà kò nífẹ̀ẹ́ ẹ̀gbọ́n ẹ̀ dénúdénú ó lè ṣe gbogbo nǹkan yẹn.
Bẹ́ẹ̀ni.
System wa bó ṣe wọ́n operate yẹn, ibi kò sí ìlú tó tiẹ̀ lè ti ṣẹlẹ̀ pé òkúkú wá ní àyà pé wọ́n ẹ̀ bá àfihàn òkúkú báyìí, mortuary straight.
Straight.
Wọ́n kọ́kọ́ máa gbé ẹni yẹn lọ. Nǹkan kọ́kọ́ máa ṣe nìyẹn, kì í ṣe ẹ̀bá mi ló yẹ kí ó dẹ̀ ṣèwádìí. Then nǹkan tí àdúrà sọ pé òun ò sọ, ẹ ti sọ, àwọn èèyàn náà ti pè wọlé ní tí àbí dàrúsà sọ́ọ̀rì ní tí wọ́n rò ní pé bóyá bàbá yẹn, àwọn èèyàn lè sọ pé à bàbá tó máa fọwọ́ wọ́nú ni o, ọmọ kan ti kú o, níkejì náà má ti kú.
Kó má gbàgbé lọ.
Nǹkan rò lọ́kàn nìyẹn tó ṣe wípé kí Àdúrà tó yí tiẹ̀ ní orí ààrẹ. Inú mi dẹ̀ wá dùn bí bàbá yẹn ṣe ṣe. Àwọn èèyàn máa bu wọn máa dákẹ́ ni. Òun ò gbà anybody tó bá ṣẹ́ mọ́ lórí kó lọ fi mú jó, kó lọ fi mú kàtà òfin, kò jù bẹ́ẹ̀ lọ. So ọmọ àti pé àdúrà tá à ń sọ ìgbà ó ti sọ pé kò ń ṣe bàbá òun, ó dẹ̀ deny ẹ̀ openly ni.
Àbí?
So kí la tó wá sọ?
Ẹni tó ti deny pé òun ṣe bàbá òun.
Openly ló ti deny ẹ̀. So kò sọ̀rọ̀ lórí ìyẹn rárá rárá. Gbogbo ẹ̀ náà ó sì padà sórí system wa náà.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn lèmi náà kọ́ ni kí tún dá sí o.
Ẹ ṣé mọ́mì wa.
Ọlọ́run á máa fún yín ṣe o.
Àmì ò mọ́mì wa.
Àmì máa ṣe mà.
Àmì mọ̀.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tuntun ọ̀rọ̀ tuntun.
Tó ẹ mọ̀ wá kálẹ̀, káàbọ̀ sórí ètò.
Ẹ̀kalẹ̀ kùsàtà.
Tá a wà nìyẹn o, Mr. Afin.
Ayé bọ̀bọ̀, mo kí yín o.
Mo kì í sáàbà.
Ẹ kalẹ̀. Yes sir.
Ẹ má bínú o.
Ah, ìjẹ́ tún gbé wá yìí, ó ní agbára o. Ó ní agbára bọ̀. Lákọ̀ọ́kọ́ náà, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ̀rọ̀ sí ti police station tí wọ́n ní wọ́n lọ.
Bẹ́ẹ̀ni.
Ṣé mọ̀ pé nígbà tí wọ́n ní Fálànà chamber jáwọ́, èmi ni mo kọ́kọ́ sọ fún yín pé Fálànà ó jáwọ́ ní facial ni, underground ó sì ń ṣiṣẹ́. Nàìjíríà ni mò ń gbé ayé.
Ẹ sọ bẹ́ẹ̀.
Nàìjíríà ni mo wà.
Ẹ sọ bẹ́ẹ̀.
Mo mọ bí game ṣe ń play
Ntẹ̀dẹ̀ ntẹ̀dẹ̀ máa ń sọ gbogbo ìgbà náà nìyẹn.
Mo mọ bí game ṣe play Nàìjíríà, mo mọ títọ́ ń pa. Ṣé rí, mo sọ fún yín, Mohbad kọrin kan kó tó kú pé òun fẹ́ máa count billions nínú account tó ń bá pé 28. Now, live stream Mohbad as at now, ó ti above 3 billions.
3 billion, bẹ́ẹ̀ni, live stream ẹ̀.
Owó yẹn ni Fálànà, Wùnmí, ìyá Mohbad, gbogbo wọn, owó yẹn ni wọ́n ń jà sí, ni wọ́n fi ń ṣe dáradára tó ń ṣe yìí. Who is Fálànà? Ẹ sọ pé Fálànà ó ṣe case Timothy, ó fight against Adédoyin. Political fight ló ń fight against Adédoyin.
Adédoyin, bẹ́ẹ̀ni.
Not ó kàn fi ti Timothy, ó kàn fi kẹ́wọ́ ni. Political fight ló fight against Adédoyin, not like pé bóyá ó fẹ́ willingly fight fún Timothy. Ó rí opportunity yẹn, ó rí chance yẹn láti bring Adédoyin down ni. Ó ti ń wá tipẹ́tipẹ́. So kò ń ṣe Falana was not a freedom fighter. Who is he? Ṣẹ́rí ọmọ Wùmí yẹn, Wùmí is a tools ni Wùmí tí Naira Marley ń lò, Sam Larry ń lò, Elégùṣì ń lò. Even Fash àbí Fọ́ọ̀sì ọmọ Fálànà, ó ní nǹkan kan tó pọ̀ wọn àti Wùmí pọ̀.
Wùmí pọ̀.
Reason yẹn, Wùmí ń jẹ́ kó yẹ gbogbo wọn pé if I should go down, we are all going down.
Down.
So gbogbo wọn ló tó ṣe nǹkan àṣírí tó ti wọnú ra wọn, even our president, even Lagos State governor. So who is police láti take step?
Step.
Tíru president bá sọ pé that place is no go area, tíru Lagos State governor sọ pé that place is no go area, who is police láti take action? Number one enemy wà ní Nàìjíríà, ọlọ́pàá ni. Police is not our friend. The greatest enemy ta ní Nàìjíríà báyìí as at now is police, because àwọn ló máa rí funfun tó máa pè fún yín dúdú. Àwọn lè máa mú armed robber lọ sọ́dọ̀ wọn, àwọn ló máa kó armed robber statement, armed robber tún padà wá injọ yín mọ́lé pé ṣèbí wọn ló bú mi lọ, and police will not do anything. Ó tó stage kan, ẹ̀rù máa ń bà wá láti lọ fẹjọ́ olè sun ọlọ́pàá, because they will tell the armed robber pé lágbájá báyìí, social address ló wá fẹjọ́ ẹ̀ sùn.
Fíkífíkí. Nine.
So ẹ̀wọ́ Ọlọ́run lẹ̀mí gbogbo wa wà Nàìjíríà.
Ah.
Falana is still working for Wunmi based on owó tó wà lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìyá Mohbad is being compromised based on promises àtowó tó wà nílẹ̀.
Tó wà nílẹ̀.
Àdúrà ń tẹ́rí sí gbogbo nǹkan tó ní kó tẹ́rí sí based on promises àtowó tó wà nílẹ̀. Wọ́n ti mọ̀ pé àwọn tí ní gbogbo people yìí ní kàwọ́ àwọn. Wọ́n ní backup Lagos State governor. Wọ́n ní backup Lagos Nigerian president. Wọ́n ní backup IG. Wọ́n ní backup CP, wọ́n ní back up DPO, wọ́n ní back up judges. Nígbà tí wọ́n ní back up judges, judge ló sọ pé bí àwọn ọ̀nà fún dùn òun ní kò rí dàtọ̀ lọ tó máa ní ọ̀hún tó pọ̀ sọ̀rọ̀ fẹ́ kí Prime Boy sọ̀rọ̀. It is true. So wọ́n ti lọ all round torí ẹ̀ bàbá Mohbad, ọwọ́ Ọlọ́run lẹ̀mí ẹ̀ wà. Tí ó bá ṣe pé ariwo tó pọ̀ on social media ni, wọ́n á ti pa bàbá yìí.
Àwọn Nigerians ló dúró ti bàbá yẹn.
Wọ́n á ti pa, wọ́n á ti pa. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kan tó sọ pé òun fẹ́ tọ́sí láti kínní, òun náà ti rí i pé ibi tọ́rọ̀ yìí dé dúró, kò ń ṣe alágbára kan ló wà ń bẹ̀, wọ́n pọ̀. Sòun gan ní ìsìn bó ṣe wà ẹ, ẹsẹ̀ kan lẹ̀sẹ̀ kan ta lòun gan fi ń ṣe. Imagine kí lawyer from Falana Masoba Mohbad ní station pé Wunmi will not do DNA. It's an insult.
It's an insult lẹ́nu lọ́ọ̀yà.
Ah ah.
Ó bà ojú Nàìjíríà jẹ́, bọ̀ ibi tó tò wá sí nìyẹn. Ibi tó tò wá sí nìyẹn. So Nigeria is a country, ṣé ní Nigeria is a country, kò sí kan tó ṣe, but àwọn tí a fúnra wa, tá a fọwọ́ ara wa yàn pé kó máa darí wa ní olórí burúkú, àwọn ló ń dà lórí irú. Single-handedly mo ti gba fọ́ọ̀mù àmì tó ẹ̀mẹrin, bọ́ Ọlọ́run rínú mi pé tí fọ́ọ̀mù yẹn bá click tí mo wọlé, mo lè má last. Mi láti lọ síbẹ̀ ni pé mo fẹ́ lọ plan kù ni, mo dẹ̀ fẹ́ pa ogun ọtí mo mọ̀ pé wọ́n bá bọ́. Mo gba fọ́ọ̀mù tó ẹ̀mẹrin, orúkọ mi ò bá list jáde, kò bá list jáde tí ò bọ̀ sí.
Tí ò bọ́ sí.
Ẹ̀mẹrin ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo gba fọ́ọ̀mù àmì. Because Ọlọ́run ti rí báyìí ni pé ká ló bá click ní mission mi, ó brutal gan. Gbogbo campaign tó ṣe káàkiri from far distance àti máa gọ́ọ̀mù dáhùn ṣe oògùn mélòó ló ṣe. Babaláwo tó ṣe àfẹ́rì fáyán ló ṣàrìnà kò bá dìye.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ògùn gùn lọ. So ẹni tí máa ń nà bọ́ mi sí tí ò wọlé, màá tún lọ túnra mi mú, màá tún padà wá next time. Tí máa fẹ́ pa wọ́n tó through election, wọ́n á mọ̀ kí nǹkan burúkú ṣẹlẹ̀ sáwọn. But àwa youth, orí wa ò pé.
Ẹ ṣe.
Ah, ọ̀gá o.
Ma, I keep I keep saying it, orí wa ò pé rárá. Àwa fúnra là ń ta fúnṣọ àwọn fún àwọn people yìí, àwa fúnra là ń tara fún just because of èlò èlò
Ó dẹ̀ ti dùn máwọn olóṣèlú lórí èlò.
Èlò. In fact, ká ní everybody ń ronú bí mi ṣe ń ronú ni. In fact, ìlú yìí àti bọ̀ Ọlọ́run ò gbàgbára fún mi. In fact, ó máa ń jẹ́ ẹkún fún mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé ìlú tí mo bára mi, honestly speaking, ìlú tí mo bára mi, because nígbà yẹn pé àwọn ọ̀gá Nàìjíríà ó ti cast, kò sí kankan bẹ́ẹ̀ mọ́. Just a ordinary case ẹnìkan, Wùnmí, who is Wùnmí? Kí màá ti Wùnmí pàdé woro sí woro, who is Wùnmí? Ah, ó ga o.
Ọ̀rọ̀ náà lágbára.
Then back to ọ̀rọ̀ Darosa tó ní pé ṣé òun ti gbàgbé pé voice òun wà nílẹ̀ ni?
Darosa.
Ṣé tó bá hack page àbá account ẹ̀, ṣé wọ́n tó hack voice ẹ̀?
Ṣé tó hack voice ẹ̀ ní?
Ṣé ni kò ṣe pé bóyá nǹkan tó kọ ni wọ́n kà, nǹkan tó fúnra rẹ̀ ó sọ live kínní ni ó sọ, voice ẹ̀ ló jáde náà. Ìgbà tí threat pọ̀ ní December ló jáde tó sọ̀rọ̀.
Ní December.
Now ibi tá àdúrà ti wá gọ̀ọ̀rì o, torí tó bá ń kọ́ wọn ní iṣẹ́ burúkú, ibi òun lérò pé ọ̀rọ̀ yẹn máa die down pẹ̀lú gbọ́n táwọn mọ̀, but tí case bá padà lọ sí right track pé wọ́n máa wá justice, wọ́n á béèrè ní kóòtù lọ́wọ́ àdúrà àti Dàrúsà pé ta ló fẹ́ admit pé òun ló ẹ̀ ń bá mu Mohbad o.
Ẹ rò dáadáa o, ẹ rò dáadáa o.
Ìyẹn tọ́lọ̀ bá ní ká rí ìdájọ́ gidi o, wọ́n á bí àwọn méjèèjì according to evidence tó wà nílẹ̀, ta ló fẹ́ admit pé òun lòun ẹ̀ ń bá àmọ́ ẹ̀. So, kí àdúrà kó ro ẹrù tí wọ́n ń dìlé òun lórí, because tí èyí tí ìgbẹ́jọ́ bá máa padà bọ́ sójú ẹ̀ pa máa rí ìdájọ́ òdodo, tí ẹni tó pa Mohbad bá máa lọ sí life imprisonment, àdúrà, Dàrósà, ìyá Mohbad, wọn ò ní lọ less than 30 years imprisonment fún pé wọ́n wà compromise. Ẹ rójú ọ̀rọ̀ ẹ̀dẹ̀ tí gbogbo Nigerians ti gbó láti yọdún yìí. So ní tí mo ní kí mi sọ sọ́rọ̀ tó wà lẹ́yìn nìyẹn. Ọlọ́run nìkan
Ẹ ṣeun sà.
Àmín.
ló bàbá wa tó àti rí tọrọ lọ́ba yìí pé both Nigerian president, Lagos State governor, IG of police, Inspector General of police, Commissioner of police, gbogbo wọn ibì kan náà ni Wùnmí ti pín iná dé lọ́dọ̀ wọn. Ó dẹ̀ pé nǹkan tá à ń sọ yìí ló lọ́ ń gbé fún wọn tí wọ́n fẹ́ kí ojú ọ̀rọ̀ dojú ẹ̀.
Ah.
Gbogbo àmọ̀ nǹkan tá a mọ̀, Nǹkan tá a dẹ̀ mú àmọ́ aṣáàrírí Sanwó-Olú àti Naira Marley àti Sam Larry tọ́jọ́ club nínú sitting room Sanwó-Olú. Àárí picture ẹ̀, ó wà dáadáa, mo lè fi hàn yín, mo lè sẹ́dẹ̀ sí yín tọ́jọ́ club. Adẹ̀rí Nigerian president pẹ̀lú Sam Larry àti Naira Marley ní UK tó fọwọ́ kọ́ra ọlọ́ọ̀tọ́ long street, àríwọ̀ kí ló pa wọ́n pọ̀? So nǹkan táwọn lámọ̀, nǹkan táwọn àmọ́ ni ẹ wo ọ̀rọ̀ ti kẹ́kẹ́bọ̀dì láhùn tó jẹ́ kẹ́lómi pè wọlé.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ṣé kùsùn tó wà lálẹ́?
Bẹ́ẹ̀ni.
A máa fohùn ránṣẹ́.
Ẹ ṣeun.
Ẹ ṣe gan, abẹ́ tó bọ̀.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá.
Ayé gbẹ̀ngbẹ̀, ọ̀rọ̀ rẹ o.
Ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ tiẹ̀ ń kún èmi lóminú, Aláàjì.
Bí àṣà yín tẹ bá ní ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o.
Ọ̀rọ̀ rẹ o Rẹpẹtẹ ni ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ Nàìjíríà, ó ń kọ èmi lóminú, Aláàjì.
rẹpẹtẹ.
Kì í ṣe àwọn ọ̀tá ọ̀yàn síbẹ̀ ló ń bá orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ wà, Aláàjì.
Grandma America ti wọlé.
Àwa ọ̀dọ́.
Grandma America ti wọlé.
Àwa ọ̀dọ́ là ń bá orílẹ̀-èdè Nàìjíríà jẹ́.
Hello ma.
Hello.
Ẹ káàbọ̀ sórí ètò ma. Hello ma.
Wà on hold.
Ah, on hold.
Láti bẹ̀rẹ̀.
Ẹ grandma ti gbé call kan nìyẹn. A ti gbé call kan nìyẹn. Ẹ gbà. Hello.
Yes, sir.
Mr. Ṣeun, ẹ káàbọ̀ sórí ètò látàgége.
Bẹ́ẹ̀ni sà, ẹ kálẹ́ sà.
Ẹ ṣeun, ọ̀rọ̀ rẹ o.
Ẹ̀rẹ̀ pé tó sà. Sẹ́rí nípa ọ̀rọ̀ tẹ gbé wá èyí tẹ̀tẹ̀ kọ́kọ́ sọ ní alẹ́ pé bàbá Fálànà ò jáwọ́, so pé wọ́n ní kí Wùnmí má ṣe DNA, pé Wùnmí ò ní ṣe DNA kíní kan yẹn.
Bẹ́ẹ̀ni.
Sẹ́rí bàbá Fálànà ò ṣèyàn gidi. Wọn ò ṣèyàn gidi. Bàbá Fálànà wà nínú àwọn tó ń ba Nàìjíríà jẹ́. Mo sọ kíní kan láàárín àwọn ọ̀rẹ́ mi lọ́jọ́ wo nígbà tó ń sọ̀rọ̀ pé ẹ bàbá Fálànà bóyá ló lọ sọ nǹkan pé kí president ṣe nǹkan kan wí, òun fún ọ ní 7 days pé kó fi ṣe kíní kan. Mo ní ẹ má tanra yín, tó bá jẹ́ bàbá mi ìwà lè sọ, tó bá jẹ́ pé lọ́ọ̀yà mi ló sọ̀rọ̀ bọ́, tó bá ti jẹ́ Fálànà, ẹ gbàgbé ẹ má ẹ jẹ́rẹ́ Fálànà bó ṣe wà yìí, àwọn politician ló ń ṣiṣẹ́ fún. Ojú ayé ló ń ṣe, ló ń sọ pé òun ṣiṣẹ́ fún human right. Kò ṣe human right kankan, àwọn politician ló ń ṣiṣẹ́ fún. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, gbogbo ẹnu rẹ̀ ni mo fi sọ òdodo. Fẹ̀kọ́ tẹ́lẹ̀ ní òkú gba tàwọn lówó yẹn because problem ta ní ní Nàìjíríà iṣẹ́ ráwa youth ẹ ká má ti rí àwọn especially àwọn politician yẹn, ká má ti rí wọn sójú kọ́ máa ká ₦5 àbí 20 20 naira.
A ti wà carried away.
Débẹ̀ pé yes, bí ń pa wá, nǹkan tó yẹ, nǹkan tó táwọn people yẹn fi mú wa, tó fi cramp wa nìyẹn. That is why mo ṣe sọ pé youth Nàìjíríà, wọ́n ya ọ̀lẹ, wọ́n ya ọ̀lẹ débi wípé wọ́n ti ya ọ̀lẹ jù. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, èmi ò lè sọ pé àwọn people yẹn ló fà á, àwọn tó bá fún ara wa la fà á. Òun làwọn people fi rí wa mú. Kò ń ṣe pé bóyá pé kíní àwọn people yìí, àwa youth fún ara wa la kọ̀ sí ẹ̀, òun náà fi rí wa mú, because lọ́tọ̀lọ́tọ̀ báwo lè yọ ẹ máa gbowó fẹ́yàn kan, ẹ máa ní kó máa lò wá, èlò ẹ máa ní òkè ká máa lọ para wa, èlò náà fẹ́ fún wa? Just 2,000 naira. Ẹlòmíì gan owó tó máa rí gbà gan lè, ẹlòmíì gan lè máa rówó gbà bẹ́ẹ̀ ni lówó tó gbé ká, ẹlòmíì lè máa rówó gbà. Ọmọ rẹ̀ níjà wà wá nǹkan tó yẹ ká jà fún ànílè jà fún. Reason nìyẹn. Bàbá Fálànà wà nínú àwọn tó ń ba Nàìjíríà yìí jẹ́. Ẹ báyìí máa parọ́ fún yín, bàbá Fálànà wà bẹ́ẹ̀. Ìgbà tó ti sọ pé yẹn pé wọ́n ló ti jáwọ́ kíní kan tí bàbá yẹn ò jáwọ́, underground ló fẹ́ lọ ṣiṣẹ́ because ó ti wọ́ pé àwọn ọmọ Nàìjíríà ti ṣíjú lóhùn. Tẹ́ bá dẹ̀ wo time yẹn gan, àwọn èèyàn ń pariwo ẹ̀ gidi gan, àwọn èèyàn ń pariwo ẹ̀ gidi gan. Òun ló wá wò pé kórúkọ òun má bàa ti bẹ̀ bàjẹ́, so jẹ́ kóun ṣe kíni, kóun reverse back, kóun fẹ́ lòmíì lẹ̀. So ó ṣí lábẹ́lẹ̀ kò dẹ̀ sí ni wọ́n ní gbogbo. Èmi sì máa ń sọ kíní kan, mo sọ pé gbogbo alágbára tó bá ti believe wípé kò àní rí ìdájọ́ lórí ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí, wàláì, mo fi ọlọ́ọ̀bá ṣe lẹ́rìí, láìpẹ́ láì jìnnà òun náà fojú sunkún ọmọ, á fi ojú sunkún ọmọ, á lè mọ bó ṣe ń rí lára, because àwọn people yìí wọ́n ti ṣe kíní ti ṣe bí torí pé Mohbad jẹ́ star ni. Ṣé ìmọ̀ àwọn èèyàn tó ti pa, tó ti pa, tó ti pa, tó ti pa, tó ti gbé sí ni? No, tó ti ẹ̀ ń bá fún ara wọn. Òdodo ọ ní ìṣẹ́ ọmọ àwọn tó ti parí nísìnyí. Àdúrà ó ń tẹ́rí sí nǹkan. Èmi dẹ̀ mọ̀ pé àdúrà gan lótọ́ náà ó lè kéré, òun gan fún ara ẹ̀ gan kò kéré nú ayé.
Kò kéré nínú ayé. Gbogbo ìtọ́ni kó lọ sọ police station yẹn, lóòótọ́ ó lè sọ bóyá daddy ẹ̀ á forgive ẹ̀ pé ah, torí pé òun ti fojú sunkún Mohbad, kó òun má ti fojú sunkún eléyìí, so ẹ jẹ́ ká òun yọ̀ǹda case yẹn, òun gbàgbé, òun ò ṣẹjọ́ mọ́. Náà tí bàbá dẹ̀ ti wá dúró lórí wípé tó bá jóun gọ́gọ́gọ́gọ́ lòun ṣe, ẹgbẹ́ òun lọ court, òun ká bẹ́ẹ̀ sí lọ jókòó, because ọ̀rọ̀ tí dé court, wọ́n sì ń rojọ́ lọ́wọ́ ni. Tọ́rọ̀ bá dé court, ẹ máa rí pé Mohbad àdúrà máa yíwò padà.
Ayé sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan.
Mo bá wọn gbé, ẹ má gbé sẹ́yìn kùlé mi gbégbégbé. So àwọn alájọ ìgbẹ́ wọn á gbẹrù àdúrà ẹ̀rù ifun gan ìyá Mohbad máa padà sọ̀rọ̀. Sẹ́rí gbogbo bí àbùdá yìí ṣe ń bá kiri ń bá tó bá di bí pé ọ̀rọ̀ bá dé kóòtù tó ń sìn, tó bá dé, ìyá Mohbad gangan tá à ń sọ pé ń ṣáìdì Wùmí, ó ń ṣe kíni kan, ó máa padà sọ̀rọ̀ because kò ní fẹ́ fojú sunkún àdúrà. Ẹ gbàgbé sọ fún yín, ó máa padà sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ pẹ́lú akọ́ṣe ìrojọ́ lọ́wọ́, òun ló sọ pé kíní kan kíní kan. Then lórí pé Wùmí ò lè DNA kíní kan kíní kan, wọ́n ń tọra wọn ni. Wùmí máa ṣe, Wùmí máa ṣe, àfi tó bá jẹ́ wípé Fálànà ó nágbára ju Nàìjíríà lọ ló bọ̀.
Àmín o.
Tí Wùmí ò fi Fálànà bá ti nágbára ju Nàìjíríà lọ, ta ló kọjá òfin?
Kò sí.
No, ta ló kọjá òfin?
Ẹ fẹ́ gba ẹ̀tọ́ ọmọ ọlọ́mọ, ẹ dẹ̀ fẹ́ ṣe DNA.
Yes, ta ló kọjá òfin? Ṣé torí owó tó wà lẹ̀, torí everything tó wà lẹ̀, ẹ́ torí asán ayé ni, kò ṣe kò bá wa lọ sọ́run. Kí ló fún wípé bàbá Fálànà tó ń torí owó, tó ń torí property, tó ń side ẹni tó yẹ kó máa side, tó ń torí ẹ, kí ló fún l'assurance yìí pé by the time tẹ́jọ́ ẹ̀ máa fi dé kóòtù o, òun máa wà life? Kí ló fún l'assurance ẹ̀? Ẹ jẹ́ ká tó tún gbé lọ́ba yẹn. Kí ló fún l'assurance ẹ̀ pé òun máa wà life tẹ́jọ́ ẹ̀ máa fi dé kóòtù, pé òun máa wà life? Ta ló mẹ́tọ́ ẹ? Gbogbo wa sùn lálẹ́ yìí, ají láàárọ̀ la orí ọ̀fẹ́ la rí gba. Àìmọye àwọn tó sùn lálẹ́ tí wọ́n jí lọ́jọ́ kejì.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, àmọye àwọn tó sùn lálẹ́ tí wọ́n ní gbogbo wa láti wà, gbogbo wa la máa wọlé sùn lálẹ́ yìí, bọ̀ gbogbo wa kọ́ la máa jí lọ́la. Ó ṣùọ̀, gbogbo wa kọ́ la máa jí lọ́la. So àwọn tí ò jí lọ́la yẹn, ṣé wọn ò mọ̀ ṣe ni? No, ṣé wọn ò mọ̀ ṣe ni? Nǹkan kan ṣe táwọn kì í rò nìyẹn. Àwọn ti believe pé gbogbo nǹkan táwọn bá ti ṣe lé ayé, àwọn ti ṣe gbé. Wọn dẹ̀ mọ̀ pé ìdájọ́ ń dúró dà wọ́n lọ́rùn. Wọn ò mọ̀ pé ìdájọ́ ń dúró dà wọ́n lọ́rùn. Gbogbo agbára tọ́wọ́ pa àwọn lè lò láyé kọ́ máa lò lọ, wọn á bá lọ́rùn. Èmi dẹ̀ mọ̀ pé lórí case eléyìí, lórí case kan ṣo tó wà nílẹ̀, Ọlọ́run máa ṣe kíni, Ọlọ́run máa tú láṣìírí gbogbo àwọn alágbára tó wù kó lè wà ńbẹ̀, tó lè máa fọwọ́ bu ọ̀rọ̀ yìí pé kọ́rọ̀ yìí máa lójútùú láìpẹ́ láti Ọlọ́run máa tú wọn láṣìírí. Ọkàn wọn dẹ̀ ní balẹ̀, máa tún sọ. Ẹ máa bẹ́tò yìí lọ sà.
Ẹ ṣeun gan ni, Mr. Ṣeun, ẹ ṣeun. Grandma ti padà wọlé. Hello grandma, ẹ káàbọ̀ sórí ètò mà. Ẹ káàbọ̀ sórí ètò, grandma.
Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín mà.
Pẹ̀lú Alájí, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín mà, à ń gbọ́ yín mà.
Pẹ̀lú Alájí, ṣé ń gbọ́ mi?
Ẹ sọ pé à ń gbọ́.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ, à ń gbọ́ yín mà.
À ń gbọ́ yín, grandma.
Ok. A ti ń try látàárọ̀ látàárọ̀ láti wọlé láti sọ tiwa náà sí.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni.
Ẹ pẹ̀lẹ́ ń bẹ̀ yẹn, kú ètò o.
Yes ma, ẹ dá wọn lóhùn.
Sọ̀rọ̀ yìí o, ayé bọ̀bọ̀.
Ẹ ṣeun mà.
Ẹ ṣáà máa bá lọ. Bàbá ṣe ń sọ, tọ́lọ́run dẹ̀ mọ̀ pa wà lórí òótọ́.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ló máa bá wa yanjú ẹ̀.
Àmín mà.
Àmín. Àmín.
Ọba tí kò ń gbé ẹ̀bí fún aláre, gbé ààrẹ fún ẹlẹ́bi.
ẹ̀bí fáláre. Bẹ́ẹ̀ ni. Ààrẹ fún ẹlẹ́bi.
Òun ló máa bá wa yanjú ẹ̀.
Àmín.
Àmín mà.
Àwọn nǹkan dé, mo kí gbogbo everybody, mo kọ́kọ́ kí grandma ti UK.
Grandma kí ọkọ kí grandma, grandma kí grandma náà.
Mo ń kí wọn dáadáa. Ó ká wọn lára, ó ká wọn lára, ta ni ò ní ká lára? Abiyamọ wo ni ò ní ká lára? Kéèyàn rójú òótọ́ ńlẹ̀ kó dẹ̀ máa purọ́, kéèyàn rí nǹkan tó jẹ́ bàjẹ́ ńlẹ̀ kó dẹ̀ wá jẹ́ pé ó máa sọ pé òun ò rí. Abiyamọ wo ni ò ní ká lára? Á lè dọ́lọ́hún lẹ́bi wípé ó fún Mohbad níyà ẹ̀. Ọlọ́run ṣàmọ́ kó tó sọ pé obìnrin yẹn ni Mohbad máa bá wá sí ilé ayé. Àmọ́ gbogbo nǹkan náà ó ti lè wù kó tó, tá bá wò lọ wò bọ̀, Ọlọ́run ò lè ẹ́ bàjẹ́ bí láíláí. Ó ní nǹkan tó ṣẹlẹ̀ tó fi jẹ́ pé ara obìnrin yẹn ni Mohbad.
Ló gbà jáde. À ń gbọ́ yín, ẹ sọ pé à ń gbọ́ wọn.
À ń gbọ́ yín mà, à ń gbọ́ yín mà.
Ok, ó ní nǹkan tó jẹ́ tó fi jẹ́ pé ara obìnrin yẹn ni Ti gbà wá sílé ayé.
Ló gbà jáde.
Abiyamọ kúnlẹ̀ tó bí ọmọ pẹ̀lú ìpọ́njú, gbogbo wa la bímọ, la mọ bó ṣe ń rí.
Bẹ́ẹ̀ ni.
Ah, kó wá dẹ̀ ló máa forsake ọmọ náà bẹ́ẹ̀ yẹn nítorí owó. Ah, Èmi gbà nǹkan kan ò, torí mo sọ nínú kinní aláàjì ẹ̀ka nǹkan tí mo send sí i, ó ti sọ rí. Ó lóun kàn ń wò wọ́n ni, ó lóun kàn mọṣọ́ tóun ṣe, tóun bẹ́ẹ̀ anybody jà, torí òun mọ nǹkan tóun ń lé. Kò ń ṣe pé kò mọ̀ pé Wùmí ò jẹ̀bi, kò ń ṣe pé kò mọ̀ pé Wùmí ò ṣe gbogbo nǹkan tó ṣe, nǹkan tó ti sọ pé òun o, nǹkan tóun fẹ́ gbà lòun fẹ́ gbà, lòun ṣe ń wo everybody. Táwa tiẹ̀ fìyẹn sílẹ̀, ìyẹn kọ́ ló wà ńlẹ̀ ńsìn. Òfin kan wà kan ṣe nígbà kan nípa àwọn armed robbery, mi mọ̀ wọ́n ṣe sọ pé àbí nípa bribery and corruption tiẹ̀ ní ọ́ ní tó bá aid or tó bá abet, tó bá jẹ́ pé wọ́n ló ṣe o, ọ̀ o pẹ̀lú àwọn tẹ́jọ ṣe o, tẹ lọ́wọ́ sí o, àti wọ́ o, àtẹni tó ṣe o, àtẹni tó jọ lọ́wọ́ sí o, gbogbo yín lẹ máa lọ sí, gbogbo wọn náà máa lé náà máa mú pọ̀. Mohbad, àdúrà tó wá ń sọ ń sìn yín wípé òun lòun ẹ̀ bá mu ẹ̀gbọ́n òun, ta ló kọ? Ta ló kọ ní environment?
Ibì kan ló ṣáà ti kọ.
Bó bá jẹ́ jẹ́ pé Dàrósà náà ló kọ ní environment ẹ, wọ́n jọ éjì ànàbẹ̀tì ni, àwọn méjèèjì náà máa wẹ̀ wọn, kò sírọ́ níbẹ̀. Kí Dàrósà wá rántí wípé òun ti kọ́ sílẹ̀ tẹ́lẹ̀, ó ti sọ, ó kọ́, ó ṣe voice note pé òun lòun ṣe, evidence dẹ̀ wà. Tó bá fi pé àwọn máa lo kinní yìí láti jẹ́ pé nítorí pé tó bá ní dàrú ẹ̀ mọ̀bá ẹ̀ Ló ṣe.
Àdúrà. Àdúrà.
Àdúrà ló ṣe pé bàbá yẹn á fọwọ́ jù sílẹ̀. Ah, bí àwọn ṣe dájú bàbá, bọ́n ṣe dájú Mohbad, bẹ́ẹ̀ náà ni bàbá ṣe máa dájú wọn o, bẹ́ẹ̀ náà ni bàbá ṣe máa dájú wọn. Ọ̀nbẹ̀lẹ̀ tàṣe, kò ń ṣe pé bàbá ò bí àwọn ọmọ mi, kò dẹ̀ ń ṣe pé bàbá ò láwọn ọmọkùnrin mi. Tó bá fi ìwé pé wọn á ti tó anyway, ó ti deny bàbá ẹ, tí bàbá ẹ náà á deny ẹ, ibi tó bá máa lọ, ó máa face consequence yẹn. Wọ́n ti sọ̀rọ̀ kan níbì kan rí mi ìdẹ̀mọ̀ nǹkan tó dé tá à nírú ẹ̀ ní Nàìjíríà, ìkọlọ́run ní Nàìjíríà wà. Wọ́n electrical kinní kan wà, machine kan wà. Tó bá ṣe ń pa irọ́ yẹn, bẹ́ẹ̀ lóhùn ẹ máa máa ká, ló máa máa fún ẹ lọ́rùn, ló máa máa gẹ. Ká jẹ́ pé wọ́n rí machine yẹn ni tó ń tì bọ̀ wọ́n lára, tó ń jókòó sórí seat yẹn, gbogbo irọ́ tó ń pa yìí ni detector yẹn máa máa gbé jáde. Wọ́n dẹ̀ máa máa ṣe, òun dẹ̀ ló máa jẹ́ bí judgement, òun ló máa jẹ́ bí judgement fún wọn. Honestly speaking, tó jẹ́ pé àwa ọ̀sìn everybody lójú wípé irọ́ ni wọ́n ń pa. Òun lèmi ṣe ń sọ pé kí n sọ yìí pé kọ́nà ọlọ́pàá mọ̀ nǹkan tó sọ tẹ́lẹ̀, ó ti kú. Ọ̀dẹ̀ ń purọ́ nílé ẹjọ́, ó ti purọ́, ó wá purọ́, ó purọ́ o. Èèyàn kan ló yẹ kókó kan fara gbá tẹ́lẹ̀, àwọn méjèèjì àwa fara gbá. Ìdájọ́ Ọlọ́run ó dẹ̀ Mohbad, àwọn méjèèjì ló máa fara gbà.
Ó dèèyàn méjì nìyẹn.
Ìwọ ló kọ́kọ́ ló ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀, o tún wá ní ìwọ ló tún ṣe ní òkè. Ẹ̀yin méjèèjì, nígbà tó bá kó wàǹpẹ̀rẹ̀ sí yín lọ́wọ́, ọ̀ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tó fi sí yín lọ́rùn, tó fi sí yín, ẹ máa lọ sọ. Àmọ́ nǹkan tọ́lọ́run máa ṣe bọ̀, tèmi mọ̀ pé Ọlọ́run máa dá ẹjọ́ yẹn, ó dẹ̀ máa dá ní dáadáa tí ò ní kú síbí kan.
Àmín.
Then àwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ youth gan-an, wọn ò tí ì ṣe ni. Ẹ wò ní Amẹ́ríkà nígbà tí wọ́n ní boy kan tí wọ́n ní ọlọ́pàá tẹ̀ lọ́rùn mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Floyd.
Ẹ rántí Floyd àbí kí ló ń pè é?
Kí ni George, uncle, ṣé George lórúkọ ẹni yẹn? Good George.
Floyd, George Floyd.
Nígbà tí gbogbo àwọn youth dìde, táwọn black náà dìde, àgbàlagbà ní Black Lives Matter, kíákíá ni gọ́fìmẹ̀ntì dìde sí. Nǹkan téèyàn ń pè ní gọ́fìmẹ̀ntì nìyẹn. Kíákíá ni gọ́fìmẹ̀ntì dìde sí, wọ́n dẹ̀ arrest àwọn ẹni yẹn, wọ́n dẹ̀ arrest àwọn ọlọ́pàá yẹn, wọ́n dẹ̀ fún wọn ní real punishment tó tóye. Báwo ni ó ṣe máa wà wípé ní Nàìjíríà ọmọ máa kú bẹ́ẹ̀ yẹn, despite gbogbo nǹkan táwọn ọmọ yìí ṣe, tó ń demonstrate, tán jáde síta? Ẹ̀yin gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ lè ṣe nǹkan kan sí i, ẹ̀yin Lagos State ẹ̀ lè ṣe nǹkan kan sí i. Tó bá dẹ̀ jọmọ tiyín ni, ẹ̀ ń mú ara yín, ẹ̀ pé gbogbo ilé ayé, ẹ̀ gbé sórí fídíò, ẹ̀ gbé sórí tẹlifíṣàn, ẹ̀ máa wá dájọ́ káàkiri. Ìdájọ́ wà o, ìdájọ́ wà, ó wà gidi fún ìyá Mohbad, ó wà gidi fún Darusha, ó wà gidi fún ọmọ tán eléyìí tó sọ pé Àdúrà tí wọ́n sọ pé wọ́n ń pè é, èmi ò ní pèlè pé o, torí Ọlọ́run ló dá, Ọlọ́run ní gbogbo nǹkan tó ń dá ló gùdù.
Àdúrà.
Èṣù tó kó sínú ẹ̀ yẹn náà, èṣù yẹn ló máa fi yà jẹ́. Then mo wá realize pé to conclude it, inú àdúrà ò dùn wípé Mohbad ń kọ orin, ó dẹ̀ ń gbajúmọ̀. Ẹ jẹ́ ká wò láti bẹ̀.
Àwọn èèyàn máa ń sọ̀rọ̀ yìí. Àwọn èèyàn ń sọ̀rọ̀ yìí.
Covetousness wà ń bẹ̀.
Àwọn èèyàn sọ̀rọ̀
Wọ́n ṣe ló dàbí ẹni pé kó jẹ́ òun ni. Kò lè dàbí èmi tó jẹ́ pé tẹ̀gbọ́n mi bá ti ṣe nǹkan àbí tàbúrò mi bá ṣe, mo máa fi wọ́n yangàn wípé ẹ wò wọ́n, fámìlì mi ni, ẹ wò wọ́n, ara mi ló ti wá, ẹ wò wọ́n, nǹkan tá a lè ṣe ń lè wa rè. Inú ẹ̀ ò dùn, inú ẹ̀ ò dùn sí. Ń ṣe ló ń wò ó pé kó dàbí ẹni pé òun lòun ń jẹ́ bẹ́ẹ̀. Ó ń rò pé tó nǹkan tó ṣẹlẹ̀ sẹ́gbọ́n ẹ̀, ó láìkẹ̀, ó fọwọ́ sí i, ó fọwọ́ sí i dáadáa.
Ẹ ṣeun mà.
So ká má sọ pé kinní kan rárá rárá. Ó ti ń convert position yẹn.
Ẹ ṣeun, grandma. Ẹ ṣeun mà.
Honestly, ó ti ń convert. So ẹ jẹ́ ká máa bètò lọ.
Yes ma.
Ọlọ́run wà tó máa ṣe ìdájọ́ yẹn.
Àmín mà.
Ọlọ́run wà tó máa kọ́ àwọn yóò tún tiẹ̀ máa dìde. Ó máa ṣe.
Ẹ ṣeun, grandma.
Ọlọ́run tó mọ bó ṣe ń ṣe nǹkan ẹ̀. Ẹ ká máa bá lọ jàre.
Ẹ ṣeun mà.
Yes ma.
Ẹ ṣeun, grandma.
Ah, no, no, no.
Yes ma. Ẹ ṣeun, ẹ ṣeun, grandma.
Bí gbogbo ẹgbẹ́ ń ṣẹlẹ̀ lọ, lèèyàn ń sunkún sínú. Kò sígbà tí máa rántí ọmọ, kò síjọ́ tí mi ń gbọ́, kò síjọ́ tí mi fẹ́ mọ̀ kankan nípa ẹ̀. A máa máa sunkún sínú, a máa máa wá ròyìn kiri, kí ló ṣe fún wọn, kí ló ṣe ṣẹlẹ̀, kí ló dé? A lè sún, a lè wo.
Ẹ ṣeun, grandma.
Gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ ń wò wá.
Ẹ ṣe mà. Yes ma, àmín mà.
Àwọn náà ti wà ní motion bíi.
Ẹbí ti grandma.
Gbogbo grandma ló wà ní motion báyìí o.
Ẹ tán grandma tiẹ̀ gbé wá lọ́tẹ̀ yìí lágbára. Tó ayé gbẹ̀ngbẹ̀ já máa lọlé. Ibi tá a bá dé iná, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ó dà pé táwọn grandma ti wà ní, táwọn ti lọ́nà ẹ̀mí.
Wọn àwa ní gbọ́n tá à ń sọ mọ́, àwọn grandma kan máa lọ. Tó ẹja máa lọlé.
Alájílẹ̀ kan sí àwọn ọ̀dọ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ó yẹ ká máa jáde síta.
Ká máa fi èrò ọkàn wa hàn.
Ká máa fi ẹ̀hónú wa hàn ní àpapọ̀ jùlọ nígbà táwọn gọ́vnà ìbá láwọn jáde pé àwọn ń ṣe campaign.
Àbí?
Ẹ máa fi ẹ̀hónú hàn pé kí lẹ ṣe, ìyà ń jẹ ọ̀dọ́, iṣẹ́ mi ò lè create. Mo wo news kan ní Amẹ́ríkà, wọ́n sọ minister, one of the wọ́n láwọn tún create iṣẹ́ kan ní oṣù tó kọjá fáwọn youth.
Ẹ rí nǹkan.
Iṣẹ́ mélòó ni ẹ̀yin gọ́vnà create under 4 years ní gbogbo state tẹ́ ẹ wà?
Ọdún karùn-ún tó ń lò lọ.
Ẹ kàgbádá sọ́rùn, ẹ mọ̀ lọ sóde pàtílẹ̀tì mọ̀ ráwọn gọ́vnà, ẹ mọ̀ ṣe wedding fáwọn ọmọ yín. Míwà àwọn ọ̀dọ́ Nàìjíríà, ìyà ń jẹ wọ́n, wọ́n dẹ̀ wà nínú ìyà yẹn náà, inú wọn, inú ọ̀dọ́ Nàìjíríà ń dùn nínú ìyàtọ̀ wà.
Ẹ yá lọlé.
Kọlọ́ngbà lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àmín, àmín.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ pátápátá o, a kì í pé ẹ ṣeun pẹ̀lú iṣẹ́ ọjọ́ tòní tá a ti jọ ṣe lágbára Ọlọ́run.
Àwọn sàbí ń dúpẹ́ o.
Lágbára Ọlọ́run, ilé òní já àkòní já sọmọ fún gbogbo wa.
Àmín.
Láṣẹ Èdùmàrè, kó tó dìgbà tá a tó jọ máa pàdé, àdúrà tèmi máa ń ṣe ni pé lágbára Ọlọ́run, ibùsùn wa ò ní dìbòjì o.
Àmín.
À nítorí ojú oorun dé ojú ikú.
Àmín o.
Lágbára Ọlọ́run, èmi àti yín láti pàdé lọ́la, inú ọmọ ò ní jó gbogbo wa.
Àmín.
Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọ̀làgbàjú tí oge mọ̀ sí ayébọ̀bọ̀ wà mọ̀ gbapá bí wọ́n mọ̀ kí wá pé ire o.
Ire kàbìtì.
Bẹ́ẹ̀ ni.
Tó a pàdé tó bá di lọ́la, gbogbo ẹ̀yin lólùfẹ́ wa, àdúpẹ́ o. Quadri Hamzat náà ló kọ́ mi.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fí tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.